You, Lord, for the grace. We thank you, Lord, for your mercy. Thank you, Papa, for the hand of your grace. Thank you, Lord Jesus, for the hand of your power. Holy Spirit, we worship you. Holy Spirit of God, we worship you. Holy Spirit of God, we worship you. We exalt you, Jesus. We magnify that name that is above every other name. Jesus, you are King. Jesus, you are Lord. Jesus, you are Savior. A gbé ọ ga, a yìn ọ́ fún iṣẹ́ rẹ, Bàbá. Thank you, Lord, for what you have prepared to do in the life of your children, O God. Thank you for the grace that will locate us today. Thank you for the mercy that will find us. Thank you, Lord, for the power of you in our life. Lord, we worship you.
Ọlọ́run, a gbé ọ ga.
Lord, we exalt you.
Ọlọ́run, a gbé ọ ga.
Lord, we magnify you.
Ọlọ́run, a sọ pé ẹ tóbi.
Lord, we exalt your name.
Ọlọ́run, a gbé orúkọ yín ga.
Ah, thank you, Holy Spirit, for what you have prepared to bless your people with.
Ẹ̀mí Mímọ́, ẹ ṣé fún ohun tí ẹ ti lérò tí ẹ ó ṣe fún wa.
Thank you, Jesus.
Thank you.
Thank you, Jesus.
Ẹ ṣé, Jesus.
A gbé ọ ga, Jésù. Thank you, Jesus.
Ẹ ṣé, Jésù.
Lord, we thank you, Lord Jesus.
Jésù, ẹ ṣé o.
We worship you.
A júbà.
And you, we thank you, Lord.
We praise you. Gbé ọ ga.
Be thou exalted, O Lord, above the heavens. Be thou exalted, O Lord, above the heavens. Let your glory, let your glory be above the glory be above all the Be thou exalted, be thou exalted, O Lord, above the heaven, O Lord, be thou exalted, O Lord, above the. Let your glory, let your glory be above all the earth. Let your glory be above all the. Be thou Jehovah, be thou exalted, O Lord, above the heavens. Ó ṣé o, be thou exalted, O Lord, above the. Let your glory, let your glory be above all the earth. Let your glory be above all the earth. Ó ṣé, ẹ ṣé o. Olúwa, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé. Olúwa, Olúwa, ẹ ṣé o. Ó ẹ ṣé, ẹ ṣé bàbá wa. Ẹ ṣé kábíyèsí ńlá o. Olúwa, ẹ ṣé o. Mo dúpẹ́, ẹ ṣé. Bàbá mi o, Olúwa, ẹ ṣé o. Ẹ ṣé. A gbé ọ ga, bàbá mi ṣe. Olúwa, Olúwa, ẹ ṣeun o. Mo dúpẹ́. Ọba mi o, Olúwa, ẹ ṣeun o. Ó ẹ ṣé. A dúpẹ́, alágbára gíga, ẹ ṣé. Kábíyèsí, Olúwa, ẹ ṣeun o. Mo gbé ọ ga o.
Olúwa, ẹ ṣeun o, ẹ ṣé, ẹ ṣé o bàbá. Mo dúpẹ́ ẹ Olúwa, ẹ ṣeun o. Ó ṣé o Olúwa, ẹ ṣeun o, ẹ ṣé. Jésù, a yìn ọ́ lógo.
Jesus, we praise you.
Jésù, a gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí.
Jesus, we exalt you right now.
A yìn ọ́ lógo fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe.
We thank you for what you are going to do.
Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ ló níṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
You, the Holy Spirit, you are the one in control now.
Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ ló máa ń ṣiṣẹ́.
You, the Holy Spirit, you are the one that always do the work.
Ìwọ ló mọ ohun gbogbo
You know everything.
tí kò sóhun tó pamọ́ níwájú ìwọ Ọlọ́run.
That nothing is hidden from you.
Ìwọ ló mọ àwọn tó máa wá sínú àdúrà yìí, mi ò mọ̀ wọ́n.
You know those who are coming to this prayer.
Ó sì mọ ohun tó ń wà lọ́kàn wọn.
And you know that thing that is there in their mind.
Ó sì mọ ohun tó ń bẹ lọ́kàn wọn.
You know what is there in their mind.
Ó sì mọ ohun tó fẹ́ kó ṣe.
And you know what they actually want you to do.
Èmi ò mọ̀ o, ṣùgbọ́n ìwọ mọ̀ ọ́n.
I don't know it, but you know it.
Ó sì rí pé àwọn tó bá tọ̀ ọ́ wá,
And you said those who come unto you,
lójú kì yóò tì wọ́n.
they will not be put to shame.
Ìwọ Ẹ̀mí Mímọ́, lọ́wọ́lọ́wọ́ yìí,
You, the Holy Spirit, right now,
iṣẹ́ ti kàn ọ́.
it is now your time.
Gbàṣẹ́ rẹ ṣe ní àárọ̀ yìí.
Take charge now.
Gbàṣẹ́ rẹ ṣe ní àárọ̀ yìí.
Take charge now.
Jẹ́ kí gbogbo ọkàn kó gba ìbùkún.
Let every soul receive blessing.
Níbi tí wọ́n ti ń fẹ́ ọ, níbi tí wọ́n ti fẹ́ rí ọ, èyí tí ìwọ mọ̀, bá wọn pàdé.
Where they want to see you, that you know, Meet them so that they will know that you know.
Ká lè mọ̀ pé o mọ̀ ọ́n. Wọ́n lè mọ̀ pé ìwọ mọ̀ ọ́n.
So that they will know that you know.
Ibi tí wọ́n ti fẹ́, tán ti ń ohun tó ń fẹ́ gangan,
Where that particular thing they want,
ohun tó ń fẹ́ kó o ṣe gangan.
that particular thing they want you to do.
Ṣé bẹ́ẹ̀ kán lè mọ̀ pé ìwọ mọ̀ ọ́n.
Do it so that they will know that you know it.
Wọ́n ti pé ẹ̀mí òtítọ́ ni ọ́.
Know that you are a right spirit.
Ẹ̀mí Mímọ́ o,
Holy Spirit, it is now your time.
iṣẹ́ ti kàn ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. A ó sì fi gbogbo ògo fún ọ.
And we shall give all glory to you.
Gbogbo ọlá àti yóò sì jẹ́ tiwọ Jésù.
All praises and honor shall be unto you.
Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
It shall be so. Amen.
Hallelujah.
Amen.
Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you to start praising God right now.
Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́.
I want you to start exalting Jesus right now.
Ìwọ tó ti pe ọmọ ẹnì kejì sínú àdúrà, ó yá, pe ọmọ ẹnì kejì ẹ síbẹ̀.
You that are here to call your fellow. Now call your fellow.
Ìwọ tó ti pe ọmọ ẹnì kejì ẹ sínú àdúrà yìí, ó yá, pe ọmọ ẹnì kejì ẹ síbẹ̀ lọ́wọ́.
You that have not yet put your fellow in prayer. Now call him or her now.
Ẹ pe ọmọ ẹnì kejì ẹ síbẹ̀.
Call him right now.
Ẹ àdúrà ní ń gbà.
It is prayer that is answered, not power.
Agbára ò kì í gbà o. Àdúrà ló máa ń dáhùn.
Prayer is answered.
Àdúrà ló máa ń dáhùn.
It's prayer that is always answered, not prayer that answers.
Agbára ò kì í dáhùn. Àdúrà ló máa ń ṣe tẹ́ni.
It's prayer that do one's and solve one problem.
Torí pé àdúrà ni pé èèyàn bá Ọlọ́run sọ̀rọ̀.
Because when you are praying, you are communicating with God.
Mo wá fẹ́ kó bẹ́ẹ̀ tó ní ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you now to communicate with the person that owns you, that owns you.
Mo fẹ́ tó bẹ́ẹ̀ tó ní ọ lọ́wọ́ sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
I want you to communicate with that person that owns you.
Mo fẹ́ kó bẹ́ẹ̀ tó ní ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you to speak to that person that owns you.
Mo fẹ́ kẹ́ náà kó fẹ́ wá agbára hàn lórí ayé ẹ̀.
I want that person to touch you in his mighty power.
Ó yá, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ Pé alágbára o ṣeun o.
Start thanking him now that you mighty one, I thank you.
Olúwa o ṣeun o.
God, I thank you.
Ẹni tó ní mi ò mọ̀ ṣe é.
The one who owns me, I thank you.
Ẹni tó ní ayé àwọn ọmọ mi ò mọ̀ ṣe é.
The one who owns the life of my children, I thank you.
Ẹni tó ní ìrìn àjò ayé mi ò mọ̀ ṣe é.
The one who owns my journey, I thank you.
Mo gbé ọ ga sẹ́ torí pé o tó bẹ́ẹ̀.
I exhort you because you are worthy.
Mo gbé ọ ga sẹ́ torí pé o jù bẹ́ẹ̀ lọ.
I exhort you because you are more than that.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́ fún ohun tó ṣe lónìí.
The Holy One of Israel, I praise you for what you are going to do today.
Ó bá ìmọ̀ òkùnkùn wí.
For you will go against the evil ones.
Ó bá Sátánì wí.
For you will go against Satan.
Ó sì wá dá èmi láre.
For I will make me to be You are going to free me.
Ó dá mi láre. Ayé ó mọ̀ pé ó dá mi láre.
People will know that you are free me.
Ó ṣe mí lógo.
You will make me glorious.
Ayé ó mọ̀ pé ó ṣe mí lógo.
And people will know that you have made me glorious.
Ó ṣe ohun ọ̀tun tí ayé ó rí o.
You will do new thing.
Gbogbo yẹn ó sì bá mi yìn ìwọ Jésù yìí.
And people will praise you for that new thing.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Praise this Jesus.
Kábíyèsí ó mà ṣe o.
My King, thank you.
Kábíyèsí ó ṣe o.
King, thank you.
Kábíyèsí ó ṣe o.
King, thank you.
Kábíyèsí ó ṣe o.
My King, thank you.
Ẹ̀mọ Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, Jesus, thank you, Lord.
Jésù ó ṣe o. Oh, thank you, my Father. Thank you, my Father.
Thank you, Lord.
Thank you, my Father.
Thank you, Lord.
Thank you, my Father.
Thank you, Lord.
Thank you, my Father.
Thank you, Jesus.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
Thank you, Lord.
Ó yá. Àwa yíyá Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yíyọ́ Ọlọ́run wa, àwa Jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa o, àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, àwa yìn ọ́ Ẹlẹ́dàá wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa o, àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ó ṣe Ọlọ́run alààyè sẹ́. Ọba ńlá o.
Mighty God.
Kábíyèsí, àdúgbò o bàbá. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó Jésù. Àwa yìn ọ́ Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ o, bàbá ẹlẹ́dàá mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Kò ṣe é. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́.
I want you to thank the one that hold you.
Mo fẹ́ kó fi ìfún sá.
To give him glory.
Ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ.
The one who is worthy of it.
Ọba tó pa ọmọ lórí ọmọ.
The one that keeps you safe.
Tó dáàbò bo àwọn ọmọ rẹ̀ sẹ́.
Protect your children.
Bàbá yìn ọ́ Ọlọ́run wa o, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa o. Àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Abániṣe òde ọ̀run bàbá mi o. Mo dúpẹ́ oore tó ṣe lórí ayé àwọn èèyàn. Ó jẹ́ kí ayé wọn kó sọnù máyé. Ó tún sọ wọ́n dé nínú ayé. Ó jẹ́ kó sọnù bàbá mi o. Ìjì jà lọ́tùn, ó jẹ́ kó jalè wọn o. Ó jẹ́ kó rí ìbànújẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Má ro ohun tó ń fẹ́ lọ́wọ́ báyìí. Ọpẹ́ fún ẹni tó dá ọ sí kí ayé rẹ̀ kó lè rí oore ńlá náà. Ọlọ́run dá ọ sí kó lè rí oore tó ń bọ̀ ní. Bó tilẹ̀ pé ìjì ń fẹ́, kò ní gbé ọ ṣubú, kò ní gbé ọ lọ. Ah, bàbá mi, kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Ọba mímọ́ o, máa ṣe o, ẹ ṣé o. Bàbá mi ṣe o, máa ṣe o. Àṣeyọrí o, máa ṣe o. Àṣetán pátápátá ó máa ṣe o. Bóyá mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè o. Mo fẹ́ kó fi ògo fún ẹ tó ní ọ́.
I want you to give glory to the one that holds your life.
Kábíyèsí, o ṣé o bàbá mi.
Our King, we praise you.
Ọba ńlá.
Great one,
Jésù.
Jesus.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Kábíyèsí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ. Ọba tí ò parọ́.
The one that doesn't lie.
Tí ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀ o.
That his word will come to pass in your life.
Ó ní kẹ́ wá.
He said you should come.
Ó lóun ó fi ìsinmi fún ayé yìí o.
Give rest unto your life.
Yóò mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
He will make
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé? Ó ṣèlérí tó mú ìlérí ṣẹ. Ó ṣe bàbá
Ta ló dàbí Ọlọ́run wa?
Ẹni tó lágbára. Kábíyèsí ńlá ni o. Ọlọ́run Aráyé tó ṣèlérí tó mú lè ṣẹ. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá? Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá? Oore rẹ̀ ò ṣe kà tán. Ṣé oore ojoojúmọ́ ni sá?
Your goodness is uncountable.
Ọba tó létò fún ayé rẹ̀ ni o.
The one who has plan for your life.
Rántí ibi tó wà lọ́wọ́lọ́wọ́.
Remember where you are right now.
Rántí tó wà lẹ́sẹ̀ àtẹ̀yìnwá.
Remember where you were before.
Rántí pé ó ṣèlérí rẹ̀ fún ayé rẹ̀ ni.
Remember that
Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ṣe ni máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá o. Àníyé lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Mo fẹ́ kó dúpẹ́ ni o.
I want you to thank
Mo fẹ́ kó fọpẹ́ fún ni.
I want you to give him praise.
Ó fẹ́ ọpẹ́ rẹ o.
He wants your praise.
Fi ọpẹ́ kanlẹ̀kùn rẹ̀ sẹ́.
Use praise to knock his door.
Wọ ìyìn fi ìyìn wọnú àgbàlá rẹ̀.
Come into his promise.
Ohun tó fẹ́ lọ́wọ́ rẹ nìyẹn.
That is what he wants from you.
Bàbá kò ṣe bàbá èmi máa dúpẹ́, ṣé ní máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́ o bàbá o. Ṣé ní máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́ o bàbá. Ṣé ní máa dúpẹ́, ṣé ní máa fọpẹ́ fún ọ. Àníyé lóore rẹ o, ṣé ní máa dúpẹ́ o bàbá. O ṣé o. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́, ṣé ní máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́ o bàbá. Mo mọpẹ́ wá, mo mú ìwà o. Jésù, ṣé ní máa dúpẹ́, ṣé ní máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́ o bàbá. Ọkọ̀ kẹ́mi. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́ o. Ṣé ní máa dúpẹ́, ṣé ní máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́ o bàbá o. Ṣé o. Àníyé lóore Jésù, ṣé ní máa dúpẹ́ wá sáré ní máa dúpẹ́, ṣé ní máa yìn ọ́ o. Àníyé lóore rẹ̀ ò, ṣé ní máa dúpẹ́ o bàbá. Ọpẹ́ fún Jésù. Mo fẹ́ ṣe ní máa dúpẹ́, ṣe ní máa yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ní máa dúpẹ́ o bàbá. Mo mọpẹ́ wá o. Àníyé lóore Jésù, ṣe ní máa dúpẹ́. Òkú ìwà ṣe ní máa dúpẹ́, ṣe ní máa yìn ọ́ o. Àníyé lóore rẹ̀ ò, ṣe ní máa kó ṣe bàbá. Mo fẹ́ kó dúpẹ́. Ṣe ní máa dúpẹ́, ṣe ní máa yìn ọ́ o. Àníyé lóore rẹ̀ ò, ṣe ní máa dúpẹ́ o bàbá o. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà o. Ọpẹ́. Ọpẹ́ sà. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà o bàbá. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà o bàbá. Jésù. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà o. Oore tó ṣe o. Oore tó ṣe o, bàbá mi máa. Oore tó ṣe o, lọ́rùn wá.
Ọpẹ́ wá, mo mú ìwà òwà mi. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà òwò. Orí àkóró ìjìnlẹ̀ kóró tó ṣe. Kábíyèsí. Ah! Bàbá, mo mọ́pẹ́ wá, mo mú ìwà òwò bàbá. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà òwò. Ọpẹ́ lórí ọmọ, ọpẹ́ gbọ́ lórí aya, lórí iṣẹ́ rẹ̀ o, lórí ilé rẹ̀ ni. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ o. Ọpẹ́. Ah! Ó jọpẹ́ lọ o bàbá. Ó jọpẹ́ lọ o bàbá. Ó jọpẹ́ lọ o bàbá. Ọba tó bá mi rò ó, ọba tó ń bọ̀ ọ́ rò ó. Kò ṣe é. Óyá, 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 óyá. Kábíyèsí. Ó tọpẹ́. Ó tọpẹ́ lọ bàbá. Ní nànànànà. Ó tọpẹ́. Ó tọpẹ́ lọ bàbá. Ayé àdàdàdàdà. Orí tó ṣe o. Fún ìyanu rẹ o. Lórí ọmọ ni, lórí aya ni, lórí ẹbí, ó tọpẹ́, ó tọpẹ́ lọ ni, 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 ó tọpẹ́, ó tọpẹ́ lọ ni. Ah, Jésù, ìlànà màkúṣà tó dẹrù sàdé. Ó tọpẹ́ bàbá, ó tọpẹ́ lọ ni. Ananana. Olùjìnlẹ̀ kò dúpẹ́. Káàbọ̀ pẹ́, ó tọpẹ́, tọpẹ́ lọ ni. Ó tọpẹ́, ó tọpẹ́ lọ ni. Ó tọpẹ́ bàbá, ó tọpẹ́ lọ ni. Fún ìyanu rẹ ní fún ògo ayé wa o. Ó tó ṣe lónìí, á tún ṣe àdúgbò èdè, yóò tún ṣe ohun tuntun, yóò tún dá ọ lóhùn. Ó mọ mọ́pẹ́ wá, mo mú ìwá ni. Mo mọ́pẹ́ wá, mo mú ìwá ni, bàbá mi má gbọ̀pẹ́. Gbọ̀pẹ́ sà, hallelujah. Lift your voice and ask the Lord to forgive every sin. Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì mí. Ohun tí ò ní jẹ́ rí ọ lónìí, Olúwa dárí, mo fẹ́ rí ọ. Ìwọ ni mo fẹ́ rí bàbá, ìwọ ni mo fẹ́ kó fi agbára rẹ hàn lórí ayé mi. It's you that I want to see. It's you that I want to visit my life. Ìwọ mo fẹ́ kó fọ́ ayé mi, ìwọ fẹ́ kó ṣẹ́gun fún mi, ìwọ mo fẹ́ kó dá mi lóhùn, mo fẹ́ kó ṣílẹ̀kùn fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kó ṣe ohun tuntun tí ayé ò rí, tí ayé ò mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ẹ sọ pé Jésù, ohun tí ò ní jẹ́ rí ọ, ohun tí ò ní jẹ́ kó sọ́ra rẹ di mímọ̀ fún mi lónìí. Olúwa dáríjì what everything that's in my life that can hold me not to see the glory of you. Ohun tí ò jẹ́ kí n rí ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Olúwa dáríjì lọ́wọ́. Ask the Lord to begin to forgive every sin. Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. The Lord you are going to forgive every iniquity, every trespasses against his will. In the name of Jesus, every disobedient heart before the Lord this morning. Let's ask Him to forgive us, and let's ask Him to forgive us to come into our life right now. Kó máa bọ̀ ní ayé wa lọ́wọ́. Ẹ sọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin, all my iniquity, all my trespasses, All my transgression before you. Let's ask Him to forgive us. Ẹ ká sọ fún Jésù kó dáríjì wá. Let's ask Him to visit our life. Let's ask Him to touch our life. Let's ask Him to do great things and new things today. In Jesus' name we pray. Ẹ ká porúkọ Jésù. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún mi. Wọ́n ròyìn rẹ pé alágbára ni ọ́. Your word testify to me. Kàdà èmi náà wá gbàgbọ́ bẹ́ẹ̀. Fi ara rẹ hàn fún mi. Manifest yourself to me today. Olúwa, sọ́ra rẹ di mímọ̀. Má jẹ́ ń lọ pẹ̀lú, má jẹ́ ń lọ bí mo ṣe wá. Don't let me leave your presence the way I came in. Ẹ bá ayé mi pàdé. Meet me at the point of my need. Ẹ bá ọkàn mi pàdé. Meet my heart today. Ẹ sọrúkọ yín di mímọ̀ nínú ayé mi. Ó yá, polongo ara rẹ nínú ayé mi kí ayé rí. Somebody lift your voice that Lord should manifest himself right now. Ẹ pé Jésù, Jésù, fi ara rẹ hàn mí. Mo fẹ́ rí ọ lọ́wọ́lọ́wọ́, máa bọ̀ wá. Màṣíndà bá kú ṣàtó peru sàtà. Jésù, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ìwọ ẹ̀ máa bọ̀ ní ọkàn mi. Màsọ́tò tó wá jọba, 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 wá jọba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá wa jọba, Jésù wá jọba, ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wá jọba. Bàbá wa. Ẹ̀yin tẹ̀ ti ṣe àkíní ẹ̀ ṣe ẹ̀.
Jésù wá
Wá jọba, ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa. Okay. Hallelujah. Hallelujah. Praise the Lord. Oya oya, bàbá wa jọba, Jésù wá jọba, ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba o, bàbá wa jọba, Jésù wá jọba, ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Ó yẹ Ọlọ́run tó pọ̀ nípa agbára o. What you are saying that is you come to come and reign. Ìwọ ló ní ìjọba gbogbo. Ìwọ ló ní ọkàn gbogbo Olódùmarè wúrà bàbá mi o. Bàbá wa jọba o, Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Óyá óyá, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Gbogbo ìjọba àṣetì kó parẹ́ o.
Every kingdom of failure,
Gbogbo ìjọba ìdààmú kó wọlé pátápátá.
Every kingdom of problem, may them be swallowed.
Lórúkọ Jésù ní asọ̀sẹ́.
In the name of Jesus, is swallowed.
Ìwọ ló ní ìjọba ohun gbogbo.
You are the one that own everything.
Óyá óyá o, bàbá wa jọba o, Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Óyá óyá, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Gbogbo ìjọba ìdààmú ẹ parẹ́ pátá.
Every kingdom of failure may be destroyed.
Gbogbo ìjọba ṣe tiẹ̀ wọlé yányá lórúkọ Jésù.
Kingdom of disappointment may be
Óyá óyá, wá gbàjọba rẹ Olódùmarè nínú ayé àwọn ènìyàn.
Jesus, come and take control.
Gbogbo àlejò kó jáde pátápátá.
Every unwanted visitor, may you go out.
Gbogbo àlejò tó fààyè rẹ̀ ṣeré kó gbẹ̀rù rẹ̀ kó máa lọ.
Every strange visitor, may you move out.
Bàbá, bàbá wa jọba, Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ wo, bàbá wa jọba. Óyá óyá, ìjọba àlàáfíà, ìjọba àṣeyọrí, ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba.
Bàbá wa jọba. Wá jọba.
Ogun ìdílé kó palẹ̀ rẹ̀ mọ́, kó bẹ̀rù kó máa lọ.
Family problem.
Ọwọ́ àṣetì kó jáde o.
Every hand of failure, move out.
Ẹ̀mí Mímọ́, kí ló ń wí?
Holy Spirit, what are you saying?
Ó yá, fọhùn jáde kí ayé mọ̀ pé wọ́n ní.
Now speak so that people know that you are the one.
Bàbá wa jọba o, Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Ó yá, bàbá wa jọba, Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Ó yá ó yá, ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá. Ó yá.
Ìjọba àṣetì nínú ayé mi o. Bàbá, óyá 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 óyá, ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Óyá o, ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Bàbá kábíyèsí, ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Óyá, ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Lórí ọmọ, ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Ẹgbẹ́ orí mi sókè o. Ọba ògo wọlé wá. Ẹgbẹ́ orí mi sókè. Ọba mi ti dé. Ó ẹgbẹ́ orí mi sókè. Ọba ògo wọlé wá o. Ẹgbẹ́ orí mi sókè. Ọba mi ti dé. Gbogbo lẹ̀kùn tí ayé tì.
Every closed door,
Gbogbo alágbára kágbára.
Every unwanted powerful man, Every unwanted powerful man.
Gbogbo alágbára kágbára. Ó yẹ àkókò tó ẹgbẹ́ orí yín sókè lọ́wọ́.
Now time for you to shift position.
Gbogbo òkòrò.
Every strange voice, hear the voice of the Lord.
Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ẹgbẹ́ orí yín sókè lọ́wọ́.
Have a shift of position Every hand of Have a shift of position.
Gbogbo ipá ọ̀tá. Ẹgbẹ́ orí yín sókè lọ́wọ́. Gbogbo ipá òkùnkùn.
Every hand of you.
Ẹgbẹ́ orí yín sókè lọ́wọ́.
Lift up your head.
Ní orúkọ Jésù ni mo wá.
In the name of Jesus.
Ní orúkọ Jésù ni mo wá.
In the name of Jesus.
Ní orúkọ Jésù ni mo wá.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run ni mo wá. Lórúkọ Jésù ọmọ Ọlọ́run ni mo wá. Ó yẹ gbé orí yín sókè.
Up your head.
Ẹ gbé orí yín sókè.
Up your head.
Ẹ gbé orí yín sókè. Ẹ gbé orí yín sókè. Gbogbo ẹni tí ayé dè ló gbà tú sílẹ̀.
Everyone being bound in
Ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí yín sókè. Óyá óyá. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Óyá óyá. Ẹ gbé orí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Óyá òde òde ọmọ aládé wúrà dé òde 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 ọmọ aládé wúrà dé. Olókìdé Olódùmarè ó wọlé wá. Ó ti dé Olódùmarè, ó ti dé o. Ọmọ aládé wúrà dé o. Nínú ilé rẹ o, lórí ayé rẹ o, ọmọ aládé wúrà dé. Olókìdé Olódùmarè ti dé o. Òde sá ọmọ aládé wúrà dé bàbá o. Ọmọ aládé wúrà ó ti dé, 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 ó ti dé lórí ayé rẹ ni. Sórí ọ̀rọ̀ rẹ sẹ́, ó ti dé. Ọmọ aládé wúrà dé bàbá o. Ó dé ọmọ aládé wúrà. Olóòtìdé o, ó ti dé. Ọmọ aládé wúrà ti dé. Kábíyèsí, ọba tí ò parọ́, ọba tí ò ṣe kì ó ti dé sá. Ó ti dé o, ọmọ aládé wúrà dé o. Ó dé, ọmọ aládé wúrà dé o. Ṣe bí o ti ṣe, Olúwa. Ó yá, ṣe bí o ti ṣe. Ṣe bí o bí ti jọ́ wọn ni bàbá mi bí ti gbani lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ bí o ti ṣe, Olúwa, ṣe bí o ti ṣe ṣe. Kò sẹ́ni tó tọ̀ wá tó lọ pẹ̀lú ìdààmú, kò sẹ́ni tó kékeré ọ tó tún tì láyé. Ṣe bí o ti ṣe lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ àwọn ilé àwọn èèyàn yìí, Olúwa ṣe. Aláàánú ni ọ́ o. Jésù, ọ̀rọ̀ rẹ sọ bẹ́ẹ̀.
Ó ṣe fún Bàtìlọ́mẹ́wù. Ó ṣe fún Anna. Ó ṣe fún Lásárù. Ó yá, ṣe bẹ́ẹ̀. Ó yá yá, ṣe bẹ́ẹ̀. Ṣe bó tí ì ṣe bàbá. Ṣe bí o tí ì ṣe bàbá. Ṣe bó tí ì ṣe bàbá. Nínú ayé àwọn èèyàn yìí lọ́wọ́lọ́wọ́. Ó yá, ṣe bẹ́ẹ̀ ṣe. Ṣe bí o ti ṣe. Olúwa, ṣe bí o ti ṣe. Ọlọ́run, ṣe bí o ti ṣe. Olúwa, ṣe. Bàbá mi ò ṣe bí o ti ṣe. Olúwa, aláàánú ni ọ́, bàbá mi. Má jẹ́ kí ẹkún àwọn èèyàn kó bá wọn dalẹ̀. Omi jẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí. Olódùmarè, ṣe bí o ti ń ṣe. Olúwa, ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti sọ fún alẹ́ tí. Olúwa, ṣe bí o ti ń ṣe. Olúwa, Olúwa, ṣe bí o ti máa ń ṣe. O ti máa ń ṣe. Olódùmarè, ṣe bẹ́ẹ̀. Ṣe bí o ti ń ṣe. Olúwa, ṣe bí o, Ọlọ́run mi, ṣe bí o ti ń ṣe. Olúwa, ṣe bí o ti ń ṣe. Ẹ orúkọ Jésù.
Call the name of God this morning.
Olúwa, ní àárọ̀ yìí, jẹ́ kí ohun tó ń dààmú ayé mi tán pátápátá.
Let that thing that is disturbing my life be this morning.
Olúwa, ní àárọ̀ yìí, ohun tí ayé gbé sínú ayé mi ló parẹ́.
All that God, everybody has this morning.
Ní àárọ̀ yìí, ohun tó ń dààmú mi yóò tán.
What is confusing my life? Let it
Jẹ́ kí ìjà mi tán lónìí.
Let my fight finish today.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Bó ṣe máa ń ṣe yẹn.
As you used to do.
Bó ṣe máa ń ṣe yẹn.
As you used to do.
Bó ṣe máa ń ṣe yẹn.
As you used to do.
Fún àwọn tó tọ̀ wá.
To those that That you give them.
Tó máa ń dá wọn láre. Bó ṣe máa ń ṣe yẹn. Fún àwọn tó máa ń ké pè ọ́.
That those that That you free Do that to Do that to the life of my Do that to my As you used to That you make As you do.
Tó máa ń dáhùn. Ó yá, ṣe bẹ́ẹ̀ fún mi bẹ́ẹ̀. Ó yá, ṣe bẹ́ẹ̀ fún ayé àwọn ọmọ mi. Ṣe bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi. Bó ṣe máa ń ṣe yẹn. Tí o máa ń pa ogun rẹ́. Bó ṣe máa ń ṣe yẹn. Tó máa ń gbé ogun mi.
That you As you used to Do that to me today.
Bó ṣe máa ń ṣe yẹn. Ó yá, ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà.
Do that to me Do that to me
Ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Ṣe bẹ́ẹ̀ fún ayé àwọn ọmọ mi. Bó ṣe máa ń gbé orí ẹni sókè. Bó ṣe máa ń sọ̀yàn dèèyàn láyé. Ó yá, ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Àmọ́ náà kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run mi, bó ṣe máa ń ṣe yẹn. Bó ṣe máa ń ṣe yẹn o. Tó máa ń gbé ẹni tí ò lára ga. Bó ṣe máa ń ṣe yẹn. Tó máa ń gbé ènìyàn jáde lábórí àkìtàn. Tó máa ń mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó yẹ, ó yá, ṣe bẹ́ẹ̀ ní ayé mi. Ọmọ náà lanu kò gbàdúrà. Lè kàbàrúsà tó bẹ̀rù sẹ̀tẹ̀. Àní gbàdúrà. Kọ́lọ́dùmarè ṣe bó ṣe máa ń ṣe. Olúwa, ṣe bó ṣe máa ń ṣe yẹn. Sọ fún Ọlọ́run. Olúwa kó ṣe bó ṣe máa ń ṣe. Olúwa, ṣe bó ṣe máa ń ṣe. Olúwa, ṣe bó ṣe máa ń ṣe. Olúwa, ṣe bó ṣe máa ń ṣe. Sọ fún Jésù. Ó ṣe bó ṣe máa ń ṣe ní ayé mi o. Orúkọ Jésù. Màkàbẹ́lú bẹ̀rù sàtẹ́tẹ̀tẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣe bí o ṣe máa ń ṣe yẹn nínú ayé àwọn ọmọ mi o. Ṣe bó ṣe máa ń ṣe yẹn o. O tó máa ń dẹ́ni láre. Bó ṣe máa ń ṣe yẹn, bó ṣe máa ń ṣàánú ayé ẹni. Bó ṣe máa ń ṣe, bó ṣe máa ń gbomi jẹ́ àwọn èèyàn nù. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Èyí ní 25.
Today is 25th.
Ẹ mo fẹ́ kó ṣe ẹ. Ó lè pọ̀ 25 times.
25 times. I want to share 25 times.
Ẹ̀wù nǹkan kan. Hallelujah.
Amen.
Ẹ wò ṣe 20 25.
You share it 25 times.
Ṣé o lè ṣe?
Can you do that?
Mi sọ pé Olúwa ní kò ṣe o. Olúwa sọ pé kò ṣe 25 times. Mi sọ bẹ́ẹ̀ o.
Never said God said you should do it.
Ṣùgbọ́n tó o bá ṣe, wàá rí ìyanu.
But if you do, you will see wonders.
Tó o bá gbàgbọ́.
If you believe,
Kò ṣe gbogbo kan ló pé Olúwa, Olúwa.
It's not everything that you have to name on the name of God.
Ṣùgbọ́n ọ̀rọ̀ míì á kọ̀ ṣẹ mọ́ ọ lára torí kò gbọ́ràn.
Some things will just come to reality because you
Kì í ṣe gbogbo nǹkan ní Olúwa o.
It's not everything that is God says.
Nǹkan míì Ọlọ́run ti fún yàn lórí ọ̀fẹ́.
Sometimes the God has given us grace.
Ó sọ pé lọ kọ́kọ́ ṣe tèun náà. Kò sọ pé Olúwa ní pé kó lọ gbóúnjẹ wá.
He said, "Do my own first." Not that God said you should go and bring food.
Kò sọ pé kò ní káórì.
He never speak in tongues.
Ẹgbẹ́ beauty lagada star. Ta ni kò mọ̀ pé beauty náà ti ṣe star? Bẹ́ẹ̀ ni kò sọ pé Olúwa sọ fún òun pé kó lọ gbóúnjẹ wá.
He didn't say God told me to go and bring, to tell you to go and bring He said, "First do my own."
Ó ní lọ kọ́kọ́ lọ ṣe tèmi náà ló sọ fún Ó dẹ̀ ṣe.
And he did it.
Because ìdí tó fi sọ pé Olúwa ti ẹni ẹlẹ́yìn.
And that is why God embarked.
Olúwa ń ti ẹni ẹlẹ́yìn.
That is why God is helping that person.
Ẹni tí Olúwa bá ń tì lẹ́yìn, ó ní kó sọ̀rọ̀ kó wá sí ìmúṣẹ.
Whoever God is helping, we will talk and we come to reality.
Tí ò bá ti sọ́nù ìgbéraga, tí ò bá ti sọ́nù iyì fún ara rẹ̀.
When it's not saying it in When it's not saying it to honor himself.
Kí ni Elisha sọ?
What did Elisha say?
Ó ní kò bá dàbí.
He said it would have been like
Ó kọ̀ ọ̀rọ̀ lásán.
He just thought of it.
Torí pé Olúwa ń tì lẹ́yìn.
But because God is backing him, whoever God is backing up, he will not be put to shame.
Ẹni tó Olúwa bá ń tì lẹ́yìn, ojú ò lè tì í. Ah, má jẹ́ kí n tó kọrin. Hallelujah. Àkọ́lẹ́tà.
Amen.
I want to look at it. Alátìlẹ́yìn gbogbo ènìyàn máa kọ́ níta. Alátìlẹ́yìn gbogbo àgbáyé ẹ̀ á fi gbàdúrà. Ẹ mo fẹ́ kó wo Psalm 1.
Look at Psalm.
No, Psalm 1 kẹ̀. First Samuel chapter 1, chapter 2.
Let's check First Samuel chapter 2.
Anna sọ kankan, mo fẹ́ kó fi gbàdúrà o.
Anna said something.
Anna pray and said,
Anna gbàdúrà ó sì wípé,
he said, "My heart rejoiced in the Lord.
Ọkàn mi yọ̀ nínú Olúwa.
In the Lord of my honor has been lifted. My horn has been lifted."
Nínú ẹni tí ó gbé orí mi sókè.
He said, "My mouth boasts of my enemies.
Ó ní ọkàn mi.
For I delight in your deliverance."
Torí pé mo rí ìdùnnú nínú
He said, "There's no one, there's no holy like the Lord."
Kò sí ẹni tí ó dẹ́ mímọ́
He said, "There's no one beside you."
Kò sí ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
He said, "Neither the rock like our God." Ó ní kò sẹ́ni tó dàbí Ọlọ́run wa. Look at it.
He said, no one like our God.
And Anna, he went further. He said that the Lord is one that promotes man. Ó ní pé, ó ní is the one that lift up, is the one that pull down. That's what I want you to do. That God should do that the same in your life today. Ohun tí mo fẹ́ kí Ọlọ́run kó ṣe inú ayé rẹ lónìí nìyẹn. That's the what I want God to do in your life. Ó ní Ọlọ́run máa ń gbéyàn ga. He said he picked the poor from the dungeon to sit among the priests and the king of this world.
Ó ní ẹ ó mú ẹrú di olórí ọba.
Bẹ́ẹ̀ ni ó mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, ẹni tí ò ní kankan. Bólúwa ṣe máa ń ṣe nìyẹn. Òun fẹ́ kó bẹ́ẹ̀ ṣe.
He's the one that wants to help you.
Ó wá ànàgbẹ́ tó ń sọkún, ó sọ di ọlọ́mọ láyé.
He says, Anna, I want to call the name of
Mo fẹ́ kó o pe Jésù. Àní bó o ti máa ń ṣe yẹn kọ́ ló máa ń ṣe bẹ́ẹ̀.
As you used to do, Jesus.
Jésù, mi ì rí ọ rí.
Jesus, I have not seen you But I believe in you.
Ṣùgbọ́n mo gbà ọ́ gbọ́. Bọ́dún ṣe máa wá ń ṣe yẹn.
As they now say you
Wọ́n Lásàrù ti kú, ó ti rùn.
It was said that died, but they said you should go.
Oníkan nìṣó ń bẹ̀. Wọ́n ló ti parí pátá.
And that is the end.
Ìwọ ló ní kán nìṣó ń bẹ̀.
But you said they should move.
Ó sì ṣe bó ṣe máa ń ṣe bẹ̀.
And did as you used to do.
Wọ́n ní ọmọbìnrin yẹn, ìyá ọmọ ẹnìkan ló ọmọkùnrin kan tó ní láyé àtọ̀run nìyẹn.
Said that person only has one son and he's dead.
Ó ti kú. Ó tún ṣe bó ṣe máa ń ṣe.
And did as you used to do.
Ìwọ Jésù.
You Jesus.
Ó lọ wà láàyè.
They said you are alive.
Ṣé bó ṣe máa ń ṣe ní ayé mi?
You used to do in my life.
Ṣé bó ṣe máa ń ṣe nínú ayé mi?
Do as you used to do.
Ṣé bó ṣe máa ń ṣe nínú ilé mi?
Do as you used to do.
Ọyá, mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún mi.
I want you to
Ọyá, ńlá láti kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àní Jésù, bó ṣe máa ń ṣe yẹn. Tó gbọ́ etí, tó gbọ́ Bàtílómẹ́wù, màkàbàrúsà tètè yá. Tó sunkún bọ̀, tó sì gbọ́, tó dá lóhùn, tí gbogbo ayé ní kó dákẹ́, tí ò dákẹ́. Àní bó ṣe máa wá máa ń ṣe yẹn. Bá mi ṣe inú ayé mi lónìí. Lọ́la ní kò gbàdúrà, sọ fún Jésù yẹn. Do it, O God. Bó ṣe máa ń ṣe yẹn. Tó máa ń sọ ètí ò jẹ́yàn dèèyàn láyé. Ẹtí ìrètí ti pín fún wa. Bó ṣe máa ń ṣe, Olúwa, ṣe bẹ́ẹ̀ nú ayé mi. Somebody lift a voice to God. That God should do it. Ó yá, ṣe bẹ́ẹ̀. I'm available. My life is available. My life is available. Ayé mi pè ọ́. My life is available. Ayé ọmọ mi pè ọ́ yìí. My life is available. Ẹ pọ̀ orúkọ Jésù. Máa yí kàpílù sáyà. Máa yí ní kó pílù sẹ́ńdẹ̀lẹ̀ kàpílà. Orúkọ Jésù dáadáa. Àní ìwọ Jésù. Bó ṣe máa ló máa ń ṣe yẹn. Ó bá ṣe bẹ́ẹ̀ máa yé mi lónìí. Ṣe bẹ́ẹ̀ máa yé àwọn ọmọ mi gbogbo. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Bàbá, ṣe bẹ́ẹ̀ máa yé mi. Ọlọ́run máa kó gbàdúrà. Mo fẹ́ kó pe Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Àní orúkọ Jésù kò sọ.
I mean, call the name of Jesus.
Àní Jésù, wọ́n ní bó ṣe máa ń ṣe.
I mean Jesus the way you used to do.
Ṣèbọn sọ, wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀ ni àbó bá bẹ́ẹ̀. Gbogbo ara gbọ́ bẹ́ẹ̀.
It was written that as
Gbogbo ara gbọ́ ìtàn Jésù.
Everyone heard of the I have not seen Jesus before.
Èmi ò rí Jésù rí o. Ṣùgbọ́n ń gbọ́ ìtàn rẹ̀ tí mo bá lẹ̀ nìyẹn.
But the story I heard is true.
Mi ì rí Jésù rí o.
I have not seen Jesus before.
Lójúkorojú báyìí pé pásítọ̀ ṣe rí ó tí o, mi ì rí o. Ṣùgbọ́n mo gbọ́ ìtàn rẹ̀.
But I heard it's coming.
Mo dẹ̀ gbà á gbọ́.
And I believe.
Ó sì sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀ fún mi.
And he made himself known.
Ẹ wá pè é sẹ́.
Now call him.
Àní wọ́n ní bó ṣe máa ń ṣe yẹn.
I mean the way you used to do.
Talent tó tọ̀ wá ń gba ayé rẹ̀.
Who is that person that come unto you?
Ó ní onírúurú ní àìsàn wọn.
He said,
Onírúurú.
He said they were of different diseases.
Ó ní onírúurú ní àìsàn wọn.
They were of different diseases.
Ó ní ṣùgbọ́n àwọn tó tọ̀ wá, wọ́n fi ayọ̀ lọ sílé ni.
But those that come unto you, but they went home with joy.
Pastor Festus ni wọ́n bá ọ.
It's not Pastor Festus that have come.
Pastor Festus ni wọ́n wá tiẹ̀ kiri.
It's not Pastor Festus.
Òun bá bá wà ní tó máa gbórí sí.
He's even looking for what to I have come unto you, Jesus.
Ìwọ Jésù, mo tọ̀ wá. Ìwọ ni mo wá rí.
I have come to see He said those who come unto you in your lifetime.
Wọ́n ní àwọn tó tọ̀ wá ní ìgbà ayé rẹ̀. Onírúurú ní àìsàn wọn.
Different types.
Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí gbogbo wọn.
But something happened to all They went home with
Wọ́n fi ayọ̀ lọlé. Ìwọ Jésù. Ó yá, ṣe bọ́lá o máa ṣe ń ṣe yẹn fún mi. Ṣe bọ́lá o máa ṣe ń ṣe fún mi.
Joy. As you used to My problem is more than
Ogun ayé mi jù mí lọ. Ogun ayé mi jù mí lọ.
Problem is more
Ìdààmú ìpọ̀jù lórí mi.
is more than
Àkíkàbàkà sàtàtàtà. Yẹ̀yẹ́ ìpọ̀jù. Ó yá, ṣe bó ṣe máa ń ṣe yẹn. Ṣe bó ṣe máa ń ṣe yẹn fún mi. Àwọn àlùkò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àní bó ṣe máa ń ṣe Jésù tó máa ń sèyàn dènìyàn láyé. Àkàtàkàpàrọ̀ sàtà tó máa ń fa ayé omi sókè. Ìwọ Jésù, ṣe bẹ́ẹ̀ fún mi. Oyeyà andadabakú sàtọ́tọ́tọ́tọ́ ní kàbá. Oyeyeyeyà mẹ́kọ̀ọ́ síbẹ̀ fún ayé àwọn ọmọ mi gbogbo. Mẹ́kọ̀ọ́ síbẹ̀ lórí ayé mi sẹ́. Àní bó ṣe máa ṣe yẹn. Wọ́n ní ìrètí títàn. Oníkọ́ni ìṣó bẹ̀. Wọ́n ló mà ti kúrò. Wọ́n ló ti rù. Oníkọ́ni ìṣó bẹ̀. Ìkàbàkàbà. Bàtẹ́ tèmi ṣòro. Ó yẹ bó ṣe máa ń ṣe Jésù. Ó yẹ ṣe bẹ́ẹ̀ fún mi náà. Wọ́n ní bó ṣe máa ròyìn ẹ̀ fún mi. Jésù wọ́n ròyìn ẹ̀ fún mi. Jésù wọ́n ròyìn ẹ̀ fún mi. Gbàgbà ni ọ́. Bó ṣe máa ṣe yẹn, ṣe bẹ́ẹ̀. Bó ṣe máa ṣe máa yé mi, ṣe bẹ́ẹ̀. Bó ṣe máa ṣe ṣe bẹ́ẹ̀. Ó yá, dá mi lóhùn. Ó yá, ṣe bẹ́ẹ̀. Kó fà mí lọ́wọ́ sókè. Ó yá, ṣe bẹ́ẹ̀. Kó gbé ayé mi ga. Ó yá, ṣe bẹ́ẹ̀. Kó forí mi sókè. Ó yá, ṣe bẹ́ẹ̀. Kó mú ìdààmú mi kúrò. Ó yá, ṣe bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Màkàbírù sàǹdà yẹ̀bà. Màtọ́bẹ̀ wúṣẹ tótótótó. Ó yá, ṣe bẹ́ẹ̀ ní ayé àwọn èèyàn yìí. Ìwọ Jésù. Dúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan sọ létí mi jọ kan.
Someone says it in my ear.
Ó ní Jésù ti kú.
He said Jesus has died.
Ó ní ó kú, wọ́n bury ẹ̀.
He was buried.
Gbogbo èèyàn dẹ̀ gbàgbọ́. Yẹ́ wọ́n ní Jésù kú. Wọ́n ní Jésù kú lóòótọ́. Mo dákẹ́. Ó kù, mo fẹ́ pè pé ṣé ká challenge ká wò.
I wanted to
Bóyá pé bóyá Jésù kú àbí kò kú. Bóyá ó kú.
Maybe he's alive or he's dead.
Tó òkú ò lè dá ẹ lóhùn. Ká ní bí Jésù kú, ẹ lọ wá nǹkan mi o. Ká ní bí Jésù kú tí ò jíde, ẹ lọ wá nǹkan mi ṣe o.
Please check.
Ká ní Jésù kú, ẹ lọ wá nǹkan tí Jésù kú ò tí ò bá jíde, ẹ má jà tara wa mọ́ o.
If Jesus is dead, don't let us deceive ourselves.
Tó bá kú tí ò jíde, ẹ kò sí nǹkan kan o. Na lie o. Kí ni mo sọ?
Alive.
Na lie. Tí Jésù bá kú tí ò jíde, ẹ gbàgbé ẹ.
If Jesus died and he didn't resurrect, then our faith is not.
Ẹ gbàgbé ẹ gbogbo Èèyàn kan ọkàn exercise gbogbo wa ń ṣe láti jọ yìí.
We are only doing exercise.
Exercise la pé o.
We are only doing exercise.
Exercise tó lágbára gidi gan ni.
We are only doing exercise.
Olódókè Jésù náà fara ẹ̀ fún ọ.
That is why Jesus should show himself to you.
Kò gbọdọ̀ kó kọ gbàgbọ́ òrírí.
Just believe.
Ayé gan bèrè pé ṣé o wà òkè ṣá.
People will be saying, "Are you The person you have been calling and he didn't answer.
Ẹ tó ti ń pè láti jọ ẹ kò dẹ́ lọ. Ṣùgbọ́n Jésù yìí ó lágbára.
But this Jesus is powerful.
Èmi ò jókòó síwájú yín lásán.
I'm not sitting down before you.
Ẹni tó bá mi sọ̀rọ̀ tí mo fi wá tọ̀ yín wá nù.
He's the one that spoke to me that How do I now know
Báwo náà ṣe wá mọ̀ pé ó wà lóòótọ́?
that he's truly alive?
Pé bóyá pé àwọn kónijẹ́rì.
That these ones are deceivers.
Àwọn sọjẹ.
They are only here.
Pásítọ̀ tó ń wá lọ wá ṣe pásítọ̀.
Pastor, go and find a job to do.
Lọ wá nǹkan ṣe ṣá, ò níṣẹ́ ni.
Don't get a job to do.
Ọ̀pọ̀lọpọ̀ kún sọ bẹ́ẹ̀ lọ́gbẹ́ lọ wá ṣe ṣe tó bá bá ń wá kan òkú ṣe. Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Ẹ àwọn mi sọ ẹ pásítọ̀ ó lé ní gbogbo wọn máa sọ lọ.
All pastor, they only extort.
Ó lé ní gbogbo wọn. Ó lé ní gbogbo wọn.
They are all thieves.
Kò lè àtẹni tó ń jalè, àtẹni tó ń jalè lówó rẹ̀, àtiwọ́n náà tó ń sọ, gbogbo ẹ̀ náà ló máa dún wájú Ọlọ́run tí à ń give account gbogbo ẹ̀ pátápátá.
Everyone will stand in the presence of God to give an account.
Àtẹni tí ń rọbí wood Àtiwọ́n náà tó ń sọ pé Robin Hood náà ni, olúkàkú náà give tiẹ̀ account ẹ̀.
Everyone will give.
Báwo ló ṣe àmọ̀ pé Jésù yìí wà láàyè?
How do you now know that this Jesus is alive?
Paul sọ pé ó ní mi wá sọ fún yín lásán.
Apostle Paul said, "I have not come to tell you in vain.
I'm here to demonstrate the power of God.
Mo wá bí síbi láti fi agbára Ọlọ́run.
Jésù sọ pé alágbára wà lásán.
Jesus never said it's only just He showed the power.
Ó fi agbára náà. Ó sọ fún ẹnìkan pé ẹ̀ṣẹ̀ Olúwa dá, ó ní ẹ̀ṣẹ̀ àti fẹ̀ṣẹ̀ jì.
He told someone, "God, your sin has been forgiven."
Gbogbo ẹ̀ sọ pé kí ló mean?
And people say, You are blaspheming.
Blasphemy. Ó ní kọ̀tọ̀kọ̀tọ̀.
You are only blaspheming.
Ó sọ pé Ọlọ́run kan ló darí ẹ̀ṣẹ̀ jì.
That is only God that can
Ìwọ sọ pé ó dárí ẹ̀ṣẹ̀ jẹ ní jì.
How would you say he forgives?
Kárí Jésù dákẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ẹgbẹ́ ó ní ẹ̀ orí ẹ̀ yẹ.
If Jesus had kept quiet,
Ó kàn sọ̀rọ̀ lásán.
That he only spoke.
Ó ní ẹ̀rí máa yẹn wọ́n sọ pé Ọlọ́run dárí ó yẹ wọ́n á stone ẹ̀ to death that very day.
He have been stoned to death.
Wọ́n yẹ kó mú jọ yẹn kó stone ẹ̀ to death ni.
He ought to have been taken that
Torí pé ó fi ẹ̀ sípò Ọlọ́run.
Because he put himself in God.
Olúwa ti dárí, Olúwa dárí jì ẹ̀.
And God said,
Pé Olúwa dárí jì ẹ̀, pé kí ló ń sọ yìí? Olúwa dárí jì báwo?
How would you say God forgive you?
Ọlọ́run ló lè dárí jì yàn.
It's only God that Now say God forgives.
Ìwọ wá sọ pé Olúwa dárí jì. Ah, ah. Ó ní ó wá ní ẹ wá gbọ́ gbogbo yín o.
He now said everybody here,
Ó wá fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ pápátá.
He only want to keep them silent.
Kẹ́ ẹ lè mọ̀ pé òun ní agbára láti dárí ẹ̀ṣẹ̀ jì.
So that I know that I have power to forgive.
Ó ní ìwọ tó wà lẹ̀ yìí.
You that is Rise up and carry your Immediately.
Ó yá, dìde, gbé àkéte. Lójú ẹsẹ̀. Lójú kíni?
Immediately.
Lójú ẹsẹ̀ pápátá.
Immediately.
Lójú gbogbo wọn.
And in the presence of The person stand up.
Ẹni ẹ dìde. Ọ̀rọ̀ Jésù pa wọ́n lẹ́nu mọ́.
The word of Jesus made them silent.
Iṣẹ́ ìyanu Jésù ó mú wọn dákẹ́.
The wonders of Jesus made them
Mo ní Jésù náà mo mú àtọ̀ wá láàárọ̀ yìí.
That Jesus I have brought to you now.
Jésù tó fọ̀hún jọ yẹn tí ò dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀.
Jesus that spoke that day that never kept You said you believe You said you are praying someone you are going
Ìwọ náà sọ pé o gba Jésù gbọ́. Pé wọ́n ní wọ́n ń gbàdúrà nìkan pé o fẹ́ lọ bẹ̀. Pé o gbàgbọ́ ni.
That you believe.
Ẹ sọ fún Jésù.
Call Jesus.
Bó o ṣe ṣe ní ayé ìgbàanì.
As you did in the People saw your
Tí ayé rí ògo tiẹ̀ sẹ́. Ó yá, fi ara rẹ̀ hàn mí.
Show yourself.
Àní ṣe bó o ṣe máa ń ṣe yẹn fún èmi náà.
For me to me.
Ṣé bó mo gbé ìdààmú wá ni?
I have brought problem.
Mo gbé ìdààmú wá ni o.
I have brought problem.
Àìníṣẹ́ ni mo mú wá tọ̀ wá.
I brought joblessness to you.
Àìláṣeyọrí oríire kan ni mo mú tọ̀ wá.
Failure to you.
Àìrọ́mọbí mi ni.
I brought barrenness to you.
Àìrọ́kọ mi ni. Mo gbé tọ̀ wá. Ó yá, sọ̀rọ̀ rẹ di mímọ́. Ó yá, ọmọláwọ̀ ládùúgbò gbàdúrà. Òkò Jésù. Ìwọ Jésù ṣògbọ́n. Ìtàkà tó bẹ̀rù sàtẹ́tẹ́tẹ́tẹ́. Ìwọ Jésù ṣògbọ́n. Ìwọ Jésù ṣògbọ́n. Àwọn èèyàn ń pè ọ́ níjà. Àwọn èèyàn ń pè ọ́ níjà. Ó yá, ó yá, sọ̀rọ̀ ẹ̀rí mọ́. Ẹni tó dààmú lórí ọmọ. Ó yá, mú ìdààmú náà kúrò. Ìwọ Jésù, sọ̀rọ̀ rẹ di mímọ́. Àní bó ṣe máa ń ṣe yẹn tó la fọ́jú, tó lajú àfọ́jú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, tẹ́ bá gbọ́ bẹ́ẹ̀ ṣàmín.
Showers of blessing, can you say amen?
Ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé kí ló ń jẹ́ Showers of Blessing?
Some people will say, "What is showers of blessing?
Pé gbogbo ṣáà kí Showers of Blessing tí máa ń tẹnu mọ́ náà.
What is that showers of blessing?"
It's an app you can download. You can download the app on your phone and you can listen to the prayer. And also you can download the Akoko Ayomi too. You can download the Akoko Ayomi. I think I'm Alátìlẹ́yìn gbogbo. Ó lè lọ wọ́rọ̀. Alátìlẹ́yìn gbogbo. Ẹ̀yin tí a lọ ṣáà sọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ mi, ẹ ṣàmín. Fẹ́ mọ̀ sọ pé kò íńtánẹ́ẹ̀tì kò break. Ó yá. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Má tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yá. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Ó yá. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Jésù ló jẹ́ bẹ́ẹ̀.
That is Jesus that said that.
Alágbára ni o.
He is a powerful man.
Alátìlẹ́yìn gbogbo ènìyàn o. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn o. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yá dá o. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Bàbá.
Lẹ́yìn gbogbo ènìyàn. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ayé retí Ọlọ́run mi o.
People are expecting what you are going to do.
Ayé fẹ́ rí ọ.
People want to see you.
Mo ní ibi àdúrà ni mò ń lọ o.
They said, "I'm going for prayer now."
Ẹni tó mọ tó ń ṣe.
He doesn't know what You are being deceived.
Wọ́n tàn yín ni. Ayé sọ bẹ́ẹ̀.
People are saying that.
Wọ́n ń tàn yín ni.
That you are deceived.
Wọ́n scammer yín ni.
They are scammers.
Wọ́n scammer gbogbo yín ni.
They are scammers.
Níbo ló wà o?
Where are you, Jesus?
Jẹ́ kí ìyanu rẹ kó farahàn.
Let your power
Má jẹ́ ìdààmú orí ọmọ mọ́ o. Alátìlẹ́yìn gbogbo ènìyàn o. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn ṣá. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yá, alátìlẹ́yìn gbogbo ènìyàn. Bàbá, alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn o. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Mo lójú ó ti àwọn ajá àwọn èèyàn yìí o. Ìwọ la gbẹ́kẹ̀lé, Ọlọ́run. Ìwọ la lágbára o, bàbá mímọ́. Wá tì wá lẹ́yìn o, má ṣe tì wá lójú o. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Óyá óyá, alátìlẹ́yìn gbogbo àgbáyé. Tì mí lẹ́yìn o, alátìlẹ́yìn gbogbo ènìyàn o. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Gbogbo àwọn ẹbí wọn dúró.
My families are waiting.
Wọ́n sọ pé Jésù máa bẹ̀ ṣe àná.
They are saying what?
Wọ́n sọ pé Jésù máa dẹ́ lóhùn. A máa rí tó Jésù àṣẹ inú ayé ẹ̀ o. Ayé fẹ́ rí o. Má dàgé sí ní bàbá. Ó sọ pé àwọn tó bá jẹ́ kèké Ọlọ́run.
You said those who wait on you, they will not be put to shame.
Ó sọ pé ojú kì yóò tì wọ́n. Má dàkẹ́ mọ́, Ọlọ́run alààyè.
Do not keep silent.
Má dàkẹ́ mọ́.
Do not keep silent.
Ìwọ dà, Jésù?
Where are you, Jesus?
Ìwọ Jésù, ìwọ dà?
Where are you, Jesus?
Ìwọ dà, Jésù?
Where are you, Jesus?
Fún ẹni tó ń wá ọmọ lónìí.
For those who are looking Where are you, Jesus?
Ìwọ dà, Jésù? Fún ẹni tó ń dààmú lórí ọmọ.
For those who are Where are you, Jesus?
Ìwọ dà, Jésù? Fún ẹni tó ń sọkún.
For those who are Where are you, Jesus?
Ìwọ dà, Jésù? Fún ẹni tó ń ké pè ọ́.
For those who are calling Where are you, Jesus?
Ìwọ dà, Jésù? Má ro ti ẹ̀ṣẹ̀, bàbá.
Do not look at sin.
Tí ẹni kò rò.
It's for you.
Tí ẹni kò rò.
Think of your own sake.
Tí ẹni kò rò, bàbá.
Think of your sake.
Tí ẹni kò fi náà wà gbára kàdé. Ro tí o tó sọ ni.
Everything.
Ro tó pera rẹ ní. Má ro tiwa sẹ́ẹ̀. Ó yẹ yẹ bàbá bàbá. Alátìlẹ́yìn gbogbo ènìyàn o. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn ṣá. Wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yẹ dé o. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Bàbá, alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Alátìlẹ́yìn o, má ṣe tì mí lójú. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi wá gbè mí níjà.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ó gbé Èlíjà níjà. Òjẹ́kù tí Ọlọ́run bàbá mi o. Ọlọ́run mi Ó ti Mósè lẹ́yìn ojú òtí létí òkun pupa ó.
wá ràn mí
Ọlọ́run mi wá Ó tó gẹ́, òkúrò sọkún mọ́ láyé, ó tó gẹ́, òkúrò bànújẹ́ mọ́ láyé bàbá mi ṣẹ́ o. Ọlọ́run mi wà ràn mí. Ẹlẹ́dàá mi wá gbè mí níjà o. Ẹlẹ́dàá mi wá gbè mí níjà o. Ilé àkùsà àkùsà. Ẹlẹ́dàá mi wá náà wá gbára jáde. Ìdíyà ṣàdáyà. Ẹlẹ́dàá mi fọwọ́ agbára ṣẹ́ o. Ọlọ́run mi wá ràn mí. Óyá wá ràn mí lọ́wọ́ o. Wá gbè mí níjà. Wọ́n yà fún ayé àwọn èèyàn iṣẹ́ tó wá tó wá o. Olùgbèjà ní bàbá mi, ó tó gẹ́ Ọlọ́run iṣẹ́. Wá ràn mí lọ́wọ́. Ó wá gbè mí níjà. Ìyá àṣàyà. Ó yẹ wá gbè mí níjà Ọlọ́run bàbá mi o. Ìbábí àkúṣẹ̀tẹ̀ bí kúṣẹ̀tẹ̀. Ìbákàṣàtọ̀ bẹ̀ kúṣàtà. Àbíkú bí kúṣàkà bí kúṣẹ̀kẹ̀ bí kúṣàtà. Bí kúṣàtà bí kúṣàtà kàpá. Ìbárúṣàtẹ̀ bí kúṣàtẹ̀. Gbogbo táwọn ìdààmú fún bàbá. Ọ̀yá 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 má dàkẹ́ mà. Àṣàlẹ̀ ẹ̀kọ́ sọkúnmá yọ̀ sọkúnmá. Aláàánú ló pera rẹ̀. Ọ̀yá ṣàánú ayé àwọn èèyàn yìí tó wí. Ọ̀yá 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 ọ̀yá. Ogun ayé kó parẹ́ sẹ́. Ẹ̀yà kàbíyèsí. Ogun ìdààmú kó wọlé pátápátá nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ o. Ẹlẹ́dàá mi wá gbè mí níjà sẹ́. Ìyá ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ o. Má jọ̀ọ́ dààmú mọ́, má jọ̀ọ́ sọkún mọ́ lórí ayé Ọlọ́run mi bàbá mi. Ọlọ́run mi, gbogbo ìṣòro tó tán lónìí. Olúwa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run mi wá gbè mí níjà o. Ó ti sú, ó ti tó gẹ́, àgbàyàgbàdà àkúṣà tó bẹ̀rù ṣẹ̀dá. Ohun tí èṣù ṣètò, má jẹ́ èṣù ṣògo mọ́. Olódùmarè kò pín sí lónìí. Àní bó ṣe máa ń ṣe ń gbà yẹn, ṣe bẹ́ẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Jésù wà láàyè, ìyá àkóso àtàyàwá. Láàánú mi wà. Ọlọ́run mi wá gbè mí níjà o. Ọlọ́run mi wá gbè mí níjà o. Ràn mí lọ́wọ́ o. Ràn mí lọ́wọ́ bàbá mi. Ràn mí lọ́wọ́ sùn mi. Má jẹ́ ó rẹ̀ mí Ọlọ́run kó tó ṣe é. Má jẹ́ ó pẹ́ jù kó tó dáhùn bàbá mi o. Ayé rántí, ayé bẹ̀rù o bàbá. Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́ Ọlọ́run mi. Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́ Ọlọ́run mi sá. Ràn ìgbàgbọ́ ayé àwọn èèyàn yìí lọ́wọ́lọ́wọ́. Ó yẹ ràn ayé wọn lọ́wọ́ bàbá o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ má jẹ́ sunkún mọ́.
Do not let me cry again.
Àní ìwọ Jésù.
You, Jesus, as you did in the olden days, that that man was brought to you,
Bó o ṣe ṣe níjọ́ yẹn. Tó gbé ọmọkùnrin yẹn wá bẹ́ẹ̀. Tó ní pé gbà wo ló ti ń ṣe ọmọ yìí?
that this man is being affected, that's right from the childhood, that this thing wants to destroy his life.
Tó láti kékeré rẹ̀ ni. Pé kí ni ìfẹ́ ba ayé ẹ̀ jẹ́? Ó sì ó kò bí ẹ̀ka Bíbélì dá mi rẹ tí Jésù ta nù.
I have never seen that person that Jesus ignored.
Wọ́n ní Jésù pé ọmọbìnrin yẹn ní ajá.
Jesus called that person a dog.
Kò pè ní ajá.
He never called him a dog.
Ó ń sọ ohun tó máa ń sọ ń gbà yẹn, is quoting a word pé wọn kì í gbé oúnjẹ ọmọ fún ajá ni. That's ó kò sọ bẹ́ẹ̀.
He only quoted the word that something that is
Tó bá pè ní ajá, kó lárọ̀ pè ní ajá, kí ló wá ṣe fún kẹ́yìn?
Then what What did you now do for him at the end?
Ká ajá ní sún sọ̀hún. Bàtí wọ́n máa sọ pé, ah, tó bá tiẹ̀ ń sọ bẹ́ẹ̀.
Even when they say
Ṣé ajá náà máa ń jẹ lórí tébù lábẹ́ tó jábọ́lẹ̀?
that even dog are being fed from what is
Kí ni èsì Jésù parí rẹ̀?
What was Jesus
Ó ní, "Woman, great is thy faith."
Ó ní obìnrin, ìgbàgbọ́ rẹ̀ tóbi púpọ̀.
Ó múnádóko gbà, ó ní ìgbàgbọ́ yẹn máa ga gidi gan. Kí ni èèyàn fi ń gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run?
What do you use to
Ó ní ó jẹ́ ajá lọ pé mi ò lè jẹ́, ṣùgbọ́n ajá máa ń jẹ nǹkan tó jábọ́lẹ̀.
That dog are even be fed from what he has.
Ah, ó ní, "Woman, ah, great."
He said, "Woman."
Mọ̀ pọ̀pọ̀lọpọ̀ afáríyá pé, bàbá, kí ló ń ṣe ẹ́, pásítọ̀? Kí ló rọ́ọ̀lù ẹ̀?
Some people would
Ṣé mi lajá mi máa fi kan ẹ̀?
Some people would have said they have been compared to a dog.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ àti gbọ́ owó lómi ọ̀gbọ́n máa fọ́ etí yín sà.
Slap your face.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n ó ti ó ní ó ti àánú ni mò ń fẹ́.
But Jesus never said that. I only want Call the name of Jesus.
Ẹ porúkọ Jésù bí tẹ wà. Àní ìwọ Jésù, bó o ṣe máa ń ṣe ń jọ yẹn, wọ́n ló wà láàyè fún mi.
I mean Jesus. As you used to do. He said you are alive.
Ṣe bẹ́ẹ̀ lónìí.
Do it today.
Mo rí pé kò sẹ́ni tó tọ̀ wá.
I see that nobody come That you are still alive.
Ó sọ pé ó sì wà láàyè. Ó tún sọ fún mi pé àná ẹnìkan sọ pé mo ní mi Jésù mi ti kú.
He told me again that my Jesus is dead.
Pé ó wà pé wọ́n sin.
That he was being buried.
Mo wò pé lóòótọ́ ó ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ ni.
That he only says what he likes.
Ṣùgbọ́n tí bá tún wọ other side, torí kò rí Jésù yẹn, farahàn Jésù yẹn.
But when I look at it, because they have not confirmed it.
Ká lórí kò ní sọ bẹ́ẹ̀ o.
If he had seen it, he wouldn't have said
Ẹ mo wò pé ó ra níyè ni.
that he has been disturbed.
Wọ́n ra ẹni yẹn níyè ni, iye ra.
His brain is disturbed.
Ṣùgbọ́n other side too, tó bá rí Jésù yẹn, kò sẹ́ni tó rí.
But on the other side, if he had seen Jesus, No one sees him.
Kò sẹ́ni tó rí.
No one sees him.
Thomas sọ pé wọ́n náà rí Jésù lánàá.
Thomas says that we saw That I will not believe.
Ó lóun ò lè gbàgbọ́. Ẹ̀ńtán náà pa ń ṣe gbé o.
Someone that was beaten.
Ẹ̀ńtán nà yànnàyànnà.
Something that was beaten.
Tọ́wọ́ pọ́npọ́n mọ́ lórí.
That was being beaten.
Tí ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀ tí mo rí báyìí.
That he died in my presence.
Wọ́n ní Olúwa wá lánàá.
That that man came yesterday.
Ó ní àwọn mi lè gbàgbọ́ o.
I will not believe.
Ó ní nǹkan tó wà ń gbàgbọ́.
The only me that will believe.
Ó ní àfi tó bá fọwọ́ kan apá ẹ̀.
Until when I touch him, if I feel him, Where was being If I see that is when I will believe.
Tó wà fọwọ́ kan ẹsẹ̀. Ibi tó ti nà bàjẹ́ yẹn. Tó bá rí, lòun á gbàgbọ́. Ẹ̀ Thomas aláìgbàgbọ́.
That is that Thomas.
Ṣùgbọ́n gbà Jésù yọjú sí.
But when Jesus, Jesus never,
Jésù ò bù. Kò sọ pé, "Thomas, you are silly."
He never said you are How would I deny me?
Èmi mo sọ fún ẹ pé mo jó olóòjì. Kò sọ bẹ́ẹ̀. Ó ní, "Thomas, kí ló rí?"
He said, "Thomas, what did you see?"
Ó ní ọwọ́ ni.
He said, "This is my hand."
Ah, ìṣó ìga lápọ̀lọpọ̀. Èwo ló rí báyìí?
That part where it was being Was what he saw.
Ẹsẹ̀ rí bàbá. Ibi àwọn èèyàn mọ̀ èèyàn náà.
People know how to beat.
Ah, àwọn èèyàn mọ̀ èèyàn náà o.
People know how to beat.
Àwọn èèyàn wọ́n mọ̀ èèyàn náà gidi gan.
People can beat.
Wọ́n mọ̀ èèyàn náà.
They know how to beat.
Ẹni tó bá jalè tó bá mú báyìí.
When it's stolen,
Ẹlòmí òkúta lá yóò wò kò tẹ̀lé kò ní wò kò ní wọ̀ pé èèyàn ni mọ́.
stone the person. That he not think he's a human being again.
Ah, ọlọ́lọ́mọ ẹ̀mí tó máa ń gbà àwọn tó máa ń nà yàn pa yẹn wọ́n.
God.
Akọ ẹlòmí akọ jáde from nowhere, ó lé ó lé ó lé ayẹgi mọ́ orí ẹ̀ ni. Kò ní wò pé èèyàn ni, pé èèyàn ni mọ́. Á dẹ̀ fún àkó mi tẹ̀ blame ní àwọn èèyàn ṣá.
He will not think he's a human being again. I'm not
Ṣé ẹni tó yọ̀ fún onífun lọ, ẹni tó yọ ẹ̀dẹ̀ lẹ́dọ̀ ni kò mọ̀ pé èèyàn ni. Ẹ̀ràn ti máa kan tán náà fún 5,000, ó dẹ̀ yọ fún oyún ọ̀dọ́ lọ, ẹ̀dọ́ ọmọnìkejì ó tí ẹ̀ wò five èló ní 5,000 owó àmàlà tó bá mú ògúnfe méjì sí àti fùfú mẹ́ta, ó tán ní owó ti tán, 5,000 tán. Hello, ṣé 5,000 tán? Ó ti tán. Tó èló ní 5,000 owó oúnjẹ tí wàá kọ jẹ tí wàá kọ́ra wọlé. Ẹjọ́ fún mi ní ògúnfe méjì. Ṣé pásítọ̀ máa ń ju ògúnfe náà? Hallelujah.
Amen.
Ó ti tán.
It's finished.
Ló wá mú ọmọ nìkejì ẹ tó ní life, ó dẹ̀ pa.
You now slaughter someone that has life.
Ó yọ fún ẹ lọ, yọ ẹ̀dọ̀ rẹ̀ lọ.
You remove all the good parts of it.
No how the heart of man is so wicked.
Ọkàn ènìyàn burú púpọ̀.
Ọmọ nìkejì òwò ẹnìkejì pé ẹni dẹ́ ń jìyà, ẹni dààmú kò rówó jẹ, kò lè fẹ́ kó ṣoríire.
He never thought this person suffered. He never thought
A tún máa gbógun tì í. Ẹ má jò lọ, ẹ bá tiẹ̀ jẹ́, ẹ wo tiẹ̀ mọ́lẹ̀. A sì máa gbàdúrà o. Àkókò tí lọ, ṣùgbọ́n mo fẹ́ ká gbàdúrà kan. Àdúrà mo fẹ́ ká gbà lórí ọmọ ni. Mo fẹ́ ká gbàdúrà lórí ọmọ àtiwọ́ tó tí ò tí ì bí, àtiwọ́ tó ti bí. Ó lè jádùá mẹ́ta. Mo fẹ́ kó faraya kó gbà á pé ìdààmú mi lórí ọmọ má jẹ́ rí, má jẹ́ ń dààmú mọ́. Mo fẹ́ kó gbà. Ìwọ tó tí bí yẹn tó fẹ́ bí, wàá bí tiẹ̀. Àtiwọ́ tó ti ní náà pé Olúwa, Ohun tó ń pè ní ìdààmú lórí ọmọ kékeré, àgbàlagbà ní má jẹ́ rí láyé, bá ń fòpin sí i. Mo fẹ́ ká yanjú eléyìí kọ́, yanjú ara rẹ náà. Orúkọ Jésù sẹ́, àní ràn mí lọ́wọ́ Jésù, sọ́ra rẹ ní mímọ̀ fún mi. Ẹ jẹ́ kí ogun ayé kó wọlẹ̀. Ẹ jẹ́ kí ogun ayé kó wọlẹ̀. Ẹ jẹ́ kí ogun ayé kó wọlẹ̀. Ẹ ṣàánú fún mi. Jésù, ṣàánú fún mi. Fẹ́ kó Jésù ṣàánú fún mi. Mo fẹ́ kó sọ fún bẹ́ẹ̀. Jésù, ṣàánú fún mi. Jẹ́ n rí ọmọ bí. Jésù, ṣàánú fún mi. Jẹ́ kí èmi náà lọ́kọ. Jésù, ṣàánú fún mi. Jẹ́ kí èmi náà dìde. Jésù, ṣàánú fún mi. Jẹ́ kí èmi náà di ẹni ńlá láyé. Jésù, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó pè ní pàtí ló bẹ́ẹ̀ wò ṣe pè é. Wọ́n ní kó dákẹ́ lóhùn, ò ní dákẹ́. Wọ́n ní kò ní dá lóhùn, wọ́n ní á dá mi lóhùn. Àní sọ bẹ́ẹ̀. Sọ pé Jésù, ṣàánú fún mi. Masanto perusa tatatata. Yẹ paparuso toto perusata. Ripeto perusete ke perusete. Oye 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 oye. Ribakabakaba. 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 Orúkọ Jésù mi tó wà. Pé Jésù ṣàánú fún mi. Sọ pé Jésù ṣàánú fún mi. Mi fẹ́ gbé ayé tí mo gbé báyìí. Jésù ṣàánú fún mi. Mi fẹ́ bó ṣe ń lọ báyìí mọ́. Jésù ṣàánú fún mi. Má wò mí níran. Jésù ṣàánú fún mi. Má dojú ó tì mí. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Kò ṣe pé mo gbààwẹ̀. Kò ṣe pé mo gbààwẹ̀. Kò ṣe pé mo gbààwẹ̀ ni. Kò ṣe pé mo gbàdúrà ni. Ó yá, ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù kò ní pa mí bí sílẹ̀ onígbàgbọ́. Ọlọ́run máa ní kó gbàdúrà. Ask God to have mercy upon your life. Have mercy concerning my papers. Have mercy upon me. Jésù ṣàánú fún àwọn èèyàn yìí. Jésù, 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 Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún àwọn èèyàn yìí. Ọlọ́run máa ní kó gbàdúrà kí Jésù kó ṣàánú fún ọ. Kí Jésù kó ṣàánú fún ọ. Ó yá, ṣàánú fún àwọn èèyàn yìí. Ó yá, ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jẹ́ ọmọ bí láyé. Mo fẹ́ bímọ. Jésù ṣàánú fún mi. Mo fẹ́ lọ́kọ. Jésù ṣàánú fún mi. Mo fẹ́ rí ìwé ìgbélùú. Jésù ṣàánú fún mi. Mo fẹ́ kí ìdààmú mi tán. Jésù ṣàánú fún mi. Mi fẹ́ rí wàhálà mọ́nú ayé mi. Jésù ṣàánú fún mi. Ọlọ́run lánàá kò gbàdúrà. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù, Jésù Olúwa wa. Àmín. Jésù, arákùnrin kan sọ ṣojú mi, ó ní wo ò sí pé ó kú.
That one man said in my presence that you are not alive.
Ó ní pé ó kú, pé ó jí.
That you died and you didn't resurrect.
Èmi mà pé ó wà láàyè.
I know you are alive.
Torí pé mi ò ní jókòó sọ́dọ̀ àwọn èèyàn láì kó sọ fún mi.
Because I wouldn't have sitting in the presence of people if you not that you tell me.
Káwọn èèyàn lè mọ̀ pé ó wà bẹ́ẹ̀.
But so that people will know that you are still alive.
Gbogbo ogun tó gbé wá lónìí, ó yá, parẹ́.
Every problem they have brought before you destroyed.
Ìwọ Jésù, mo fẹ́ kó o fi ohun àmì hàn lónìí.
You, Jesus, I want you to manifest yourself today.
Dídákẹ́ rẹ ò ní dáa.
Your silence will not be good.
Ṣe bí ọba, ṣe bí ọba.
Do like a king.
Jáde bí ọba ńlá.
Come out like a king.
Dídákẹ́ rẹ ò dáa.
Your silence is not good.
Ṣe bí ọba ńlá.
Do like a great king.
Jésù ọmọ Ọlọ́run alààyè.
Jesus, the living God.
Wọn kò sí tó kò sẹ́ni tó máa tì ọ́ ṣe anything.
No one pushes you to do anything.
Ọba ni ọ́.
You are a king.
Tó o bá ṣe, ọba ni ọ́.
If you don't do it, you are a king.
Tó o sì ṣe, ọba ni ọ́.
And if you do it, you are a king.
Tó o bá ṣe, ọba ni ọ́.
If you do it, you are king.
Kò sẹ́ni tí ó mú ọ sí.
No one will ever hold you for that.
Kò sẹ́ni tí ó mú ọ sí.
No one will hold you against No one will hold No one will hold that
A lè mú ọ. A lè mú ọ. A lè mú ọ. Jésù, ó jù wá lọ.
No one will hold that against Whether you do it or not.
Ó ṣe, ò ṣe. Kò sẹ́ni tó fi ọ́ jẹ.
No one made you the king.
Kò sẹ́ni tó dá ẹ.
No one created you.
Ìwọ ló dá wa.
You are the one that created But so that so that our faith So that our faith will So that our faith will So that we can
Ṣùgbọ́n kí ìgbàgbọ́ wa kó tún rọ̀ mọ́ ọ. Kí ìgbàgbọ́ wa kó múnádóko. Kí ìgbàgbọ́ wa kó pọ̀ sí. Ká tún lè ròyìn agbára rẹ̀. Ó yẹ gbogbo ẹni tó ń dààmú lónìí, ìdààmú yìí kó parí wá dá.
Jésù.
Ìwọ Jésù, gbogbo ẹni tó ń ṣàìsàn, gbogbo ẹni tó ń banújẹ́, ibi kí tí àwọn èèyàn ti sọkún.
On sick bed. Wherever people are crying.
Ó ní kápíùrì ṣáìdà kùntàlì bàkú ṣàtú bàkú ṣàdẹ́ bírúkátà káwùrú sàkàtàbà o. Mo gbàdúrà, mo fẹ́ kó sọ̀rọ̀ ẹni mà, ó yá, sọ̀rọ̀ ẹni mà.
Àmín Jésù.
Mo fẹ́ kó rúra rẹ sókè, rúra rẹ sókè.
Àmín Jésù.
Mo fẹ́ kó ṣe dáradára, ṣe dáradára.
Àmín Jésù.
Gbogbo ènìyàn gbọ́.
Everyone listen.
Gbogbo ènìyàn gbọ́.
Everyone listen.
Ó yẹ sọ ohun tí ẹ fẹ́, kò bá jọ mẹ́ta kọ. Ẹ sọ ohun tí ẹ fẹ́ fún Jésù yìí. Ẹ sọ ohun tí ẹ fẹ́ fún Jésù yìí o. Gbogbo èèyàn tẹ́ gbọ́, tẹ́ ń gbọ́ mi, tell this Jesus what you need. Má rò ó bó ṣe máa ṣe. Má rò pé o ti pẹ́ nú ẹ̀. Má rò pé o ti jìyà tí pẹ́pà Jésù mo ti sọ àtijọ́ kò má dá mi lóhùn. Gbàgbé ẹ̀. The steadfast of the Lord never cease, always new. Ọlọ́run àná ni Ọlọ́run èní ni. Ó lajú afọ́jú lọ́jọ́ yẹn. Kò sọ fún mi pé òun ò lè là mọ́.
He never said he can't open that blind.
Ó lajú afọ́jú lọ́jọ́ yẹn, kò sọ fún mi pé òun ò lè là mọ́ o. Àbí O sọ pé o ò lè là mọ́?
I never said he cannot do it again. Oh, Jesus, did you say that?
O sọ fún mi pé o ò lè là mọ́ o.
You never said you were not able to do it again.
O sọ pé tó ń dà lórí ọmọ pé o ò lè gbà o.
You are not saying someone who is struggling over his children, you can't save him again.
O sọ yẹn fún mi.
You never said that.
O sọ fún mi pé ẹni tó ń wá ọmọ pé kò lè rọmọ bí.
You never said barrenness can be turned to someone who has a child.
O bá mi sọ yẹn náà.
You never said that.
O sọ fún mi pé kò sí nǹkan tó ṣe tẹ́lẹ̀ pé o lè ṣe mọ́ kí n sọ fún mi pé o lè ṣe mọ́ o.
You never said those things you were doing before, you can't do it again.
O sọ pé ẹni tó bá ti gbẹ́kẹ̀lé ọ, olójú kì yóò tì wọ́n.
You said those who believe in you, they will not be put to shame.
Ó ní wọ́n ké pè ọ́.
You said they call on you, and you saw we answer.
Olúwa Ọlọ́run sì dá wọn lóhùn. Ó fún wọn lágbára wọn ni.
Give them those You said wherever I am, you will do take control.
Ó níbi tí bá ti dúró sí wọn ló gbàṣẹ ṣe fún tó sọ fún mi nìyẹn o. Ó níbi tí bá ti dúró sí wa Ọlọ́run ó gbàṣẹ ṣe o.
You said wherever I am, you God will take control.
Mo ti wá dúró síwájú àwọn ènìyàn báyìí.
I am now standing in your It's now your time.
Iṣẹ́ ti wá kàn ọ́. Iṣẹ́ ti wá kàn ọ́.
It's now your time.
Iṣẹ́ ti wá kàn ọ́.
It's now your time.
Kó tó dọjọ́ 7, mo fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀.
Before seven times manifest.
Kó tó dọjọ́ 7, mo fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀.
Before seven times manifest.
Mo fẹ́ kí àwọn èèyàn kó ní ẹ̀rí tó pọ̀.
I want people to have By next week I want people to have a testimony.
By next week Saturday, mo fẹ́ kí àwọn èèyàn kó wá sọ nípa ẹ̀rí ńlá. Mo fẹ́ kó àwọn èèyàn kó wá sọ nípa ẹ̀rí.
I want people to come and testify.
Èmi ò mọ tó fẹ́ ṣe nínú ayé àwọn èèyàn.
I don't know what you want to do.
Ṣùgbọ́n èmi fi hàn sí.
But I show you as
Ó ní bí bá ti gbé ọ̀gá ìwọ sọ̀rọ̀ rẹ ní mímọ̀.
I got you.
Mo sọ pé alágbára ni ọ́.
I say you are a powerful man.
Mo sọ pé olùṣe ni ọ́.
I say you are the one I say you can do
Ohun gbogbo ló lè ṣe. Ó yá, sọ fún Jésù ohun tó fẹ́.
Call Jesus.
Ẹ lanu, ẹ gbàdúrà.
Tell him Lórúkọ Jésù.
Nípa rúṣà tó bẹ̀rù sàtékété. Mayaga makunto perusa tó perusa tekete ya. Yẹsẹ tó tètè bá dìde kẹtẹ perusa te ya. Ó yá, sọ fún Ọlọ́run. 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 Ẹ sọ fún Jésù yìí. Talk to God. Don't worry. Tell him. Á ṣe ohun tó sọ yẹn. Màá sí tẹ́tẹ́tẹ́tẹ́. Mayaga bakute perusa tẹ́tẹ́. Màá sọ tọ́tọ́ pẹ́pẹ́ peru pẹ́pẹ́pẹ́. Yẹsẹ bọ́ ṣe ń wo Olúwa ṣe bẹ́ẹ̀. Sọ fún Jésù. Ìwọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ rèé. O gbọ́dọ̀ dákẹ́ ní òjò fẹ́ kó silence lè. Ìpèníjà ni. Ìpèníjà ni bàbá. Ìpèníjà ni. Ìpèníjà lélẹ́yìí. Ìpèníjà lélẹ́yìí. Òun lójú ti Elijah. Elisha ojú òtí. Ìwọ ló rán wọn níṣẹ́. Tó bá yẹ bẹ́ẹ̀, ìwọ ló rán mi lótìtọ́. Tó ní kí n máa lọ tú àwọn èèyàn lẹ̀. Tó ẹ pé ohun tó sọ fún mi rèé. Wọ́n ti gbé ìṣòro níwájú o. Ó yá, máa tú wọn lẹ̀. Ìwọ Jésù, máa tú wọn lẹ̀. Ìwọ Jésù, máa tú wọn lẹ̀. Ìwọ Jésù, máa tú wọn lẹ̀. Gbogbo èèyàn ti wá. Wọ́n ti tọ̀ ẹ́ wá lọ́wọ́ báyìí. Máa tú wọn lẹ̀. Máa tú wọn sílẹ̀. Máa tú wọn sílẹ̀. Máa tú wọn sílẹ̀. Ò nílò tẹ̀sẹ̀ wọn o.
They can do all
Ò nílò tiwa wọn o. Torí orúkọ rẹ ni wàá rò ó. Torí orúkọ rẹ wàá rò ó. Torí orúkọ rẹ wàá rò ó. Má ro tẹ̀sẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni wá. Má ro ti ẹ̀ṣẹ̀. Má ro ti ẹ̀ṣẹ̀. Má ro ti ọ̀tá. Ó lágbára ju ọ̀tá lọ. Agbára rẹ ju ọ̀tá lọ. Ó yá, ṣe ìyanu wá. Jẹ́ kí àwọn èrí ìyanu. Jẹ́ kó dúpẹ́. Jẹ́ kí ọpẹ́ bẹ̀rẹ̀. Ṣé ohun tuntun, bàbá. In Jesus' name we pray.
Amen.
Ẹ òun fẹ́ ká gbàdúrà àdúrà mẹ́ta.
I want to pray three prayers.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's thank God.
Ó dẹ̀ máa kọ́ ká pé orin kan ṣì wà lẹ́nu tí mo fẹ́ kọ. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù. Ẹ̀yẹ kọ́kọ́ jù yẹn sí náà. Hallelujah. Ẹ torí kò ní orúkọ Jésù ò ní ìdí kankan.
Jesus' name doesn't need anything.
Ọ̀rọ̀ Ọlọ́run ò ní ìdí sọ jẹ.
The word of God doesn't need you to swallow something.
Kò ní ìdí kí wá tàn yìí bí.
I have not, it doesn't need for me to deceive you.
Ẹ ká mú Ọlọ́run bó ṣe pera ẹ̀ ní.
Let's call him the way he called himself.
Tó bá pera lágbára, pera ẹ̀ bẹ́ẹ̀.
If he called himself the powerful man, he called himself.
Tó bá pera bó ṣe pera ẹ̀ ní ká ṣe mú.
The way he called himself,
Kò ní ìdí pé ká máa bá ká pẹ́ lẹ́yìn. Ohun tí ò bá lè ṣe, ká sọ kò lè ṣe.
Whatever he cannot do, let's say he cannot do it.
Ohun tó bá lè ṣe, ká sọ pé ṣé ó lè ṣe.
And whatever he can do, let's say he can do it.
Kò ní ìdí pé kéèyàn lọ sọ pé gbẹ̀tugbẹ̀tu mo fẹ́ fi ṣe.
You don't have to add anything to that.
Èwo ń tèmi pẹ̀lú gbẹ̀tugbẹ̀tu?
What is my own with that?
Ló bá Jésù lọ pé òun fẹ́ ṣe nǹkan.
It's Jesus that said he wants to do something.
Èwo ń tèmi?
What is my own?
Ẹ jẹ́ ká mú bó ṣe sọ.
Let's take him the way he takes himself.
Ẹ jẹ́ ká mú Jésù yìí bó ṣe sọ̀rọ̀.
Let's take him the way he takes himself.
Tó bá kú lótìtọ́, ìbẹ́ nìkan ló sọ pé ó ti kú yẹn.
Someone says he has never resurrected.
Pé kò jíǹde, kó ti wọ́n ti kú.
Tó bá pẹ́ bẹ́ẹ̀ ló ṣe kú lóòótọ́.
If it is true,
Ah, kó dákẹ́. Èmi mọ̀ pé kò ní dákẹ́.
I know he will not keep silent.
Torí kò mọ̀ pé agbára rẹ̀ ń bẹ síbẹ̀.
His power is alive.
Ó yá, ìjẹ́ ìwọ mọ́rúkọ Jésù? Bẹ́ẹ̀ ni. Sọ bẹ́ẹ̀. Ìjẹ́ ìwọ mọ́rúkọ Jésù o? Bẹ́ẹ̀ ni. Ayi, màkàbẹ̀rù sàtọ́bẹ̀rù kàpá. Ìjẹ́ ìwọ mọ́rúkọ Jésù sẹ́? Alágbára tó wọnú ilé rẹ wá. Olùṣègùn tó fara rẹ̀ lórí ayé rẹ ni. Orí nọ́mbà 59. Alágbára tó lágbára lórí ohun gbogbo. Mi ìmọ̀ nọ́mbà tó jẹ́ 59 ni. Ah! Ọba tó pọ̀ nípa àtagbára o. Alágbára tó lágbára lórí ohun gbogbo. Jésù. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi. Oní Jésù. Ọba tó mú ìdààmú kò nínú ayé ẹ̀ ni. Oní Jésù. Màmá kẹ̀kẹ́ mi lánàá. Màmá yẹn sunkún. Ó mi ọkàn mi lọ́pọ̀lọpọ̀. Ah! Jésù. Màmá yẹn sunkún, màmá sunkún mọ́ màmá. Oní Jésù. Alágbára ni ọ́ o, Olódùmarè bàbá mi. Oní Jésù. Òwúrọ̀ wáyé àwọn èèyàn yìí má bẹ́ẹ̀. Mo ní Jésù. Olóògùn dákẹ́. Ìwọ ló sọ pé o fẹ́ ṣe ńlá. Mo ní Jésù. Alágbára ni ó. Jẹ́ ìwọ mọ́rúkọ Jésù o? Bẹ́ẹ̀ ni. Alágbára ńlá. Káyìkáwé ṣáìdá. Alágbára ńlá. Ọba ńlá tó pọ̀ nípa àtàgbára. Ilé àbákáyì ṣáìdá. Ó pọ̀ nípa àtàgbára. Ilé àbílọ̀ fíìmù ṣáìdá. Orúkọ rẹ̀ ga, orúkọ rẹ̀ lágbára ń sẹ́. Òkúlọ̀ dákẹ́ mọ́ Ọlọ́run ayọ̀ Babalọ́lá. Àì bàkáyì pàù ṣáìdá. Ọlọ́run àwọn tí gbà á lè sẹ́. Ilé àbílọ̀ ṣáìdá. Ọba tó pọ̀ nípa àtàgbára bàbá mi sẹ́. Óyá óyá, ìjẹ́ ìwọ mọ́rúkọ Jésù ó? Bẹ́ẹ̀ ni. Ó àìkọ́ ṣáìdá. Ìjẹ́ ìwọ mọ́rúkọ Jésù ó? Ọba tó lágbára lọ́wọ́ gbogbo. Oní Jésù tó pọ̀ nípa lágbára. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi o. Ọba ayérayé, àìkú àìsà, ẹ̀tọ́ mọ̀ tí kò mọ̀, ẹ̀tọ́ mọ̀, ìyanu ló jẹ́. Ilé àbáṣàdá yàrá. Ẹbí wà tó ṣàkóso ṣàdá. Ẹ̀tọ́ mọ̀ kò mọ̀, ẹ̀tọ́ mọ̀, ìyanu ló jẹ́. Ẹ̀tọ́ mọ̀ tí kò mọ̀, ẹ̀tọ́ mọ̀, alágbára ni ọ́. Ṣe ní bàtí ló gbé ó mọ orúkọ rẹ̀. Ìtàn sọ bẹ́ẹ̀. Afọ́jú ìgbàanì ó mọ̀ ní ìtàn láyé. Ẹ̀tọ́ ọlọ́mọ bí òkú lọ́mọ láyé. Ta ló mọ̀ wájú, ta ló mọ̀? Gbogbo àwọn ènìyàn wọ́n mọ̀ tí ilé ọlọ́mọ ayé Babalọ́lá. Jésù. Alágbára o, alágbára ńlá, ọba tó pọ̀ nípa agbára o. Lónìí mo fẹ́ kó bàbá rẹ̀. Mo fẹ́ kó fi ìpìlẹ̀ tuntun múlẹ̀. Ìpìlẹ̀ ọ̀tun, ìpìlẹ̀ agbára. Láyé òní, láyé òní. Gbogbo tó gbé wá, mo fẹ́ kó palẹ̀ rẹ̀ sẹ́. Mo fẹ́ kó sọ̀rọ̀ rẹ̀ di mímọ́. Mo fẹ́ kó gbogbo rẹ̀ nítorí ọ̀rọ̀ rẹ̀, nítorí orúkọ rẹ̀ sẹ́. Mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ kó ṣe bó ti ṣe, Olódùmarè bàbá mi. Kò yí padà, Ọlọ́run alágbára ni ọba mi sẹ́. Ó yá, ǹjẹ́ ìwọ lórúkọ Jésù ó? Bẹ́ẹ̀ ni. Ó yá, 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 ó yá. Ayé bàtàrí bàṣàdà. Ọ́ ǹjẹ́ ìwọ lórúkọ Jésù ó? Bẹ́ẹ̀ ni. Ọba tó lajú afọ́jú. Bóyá ọba tó Lórúkọ rẹ̀. Ó yá, kí lórúkọ rẹ̀ sẹ́? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ìgbà méje lásán. Mo fẹ́ ká tún bẹ̀rẹ̀ kó lè gbé. Torí pípé Ọlọ́run ni. Nígbà méje. Ó yá, kí lórúkọ rẹ̀ sẹ́ o? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ìgbà kìíní, Ọlọ́run ló fagbára rẹ̀. Kí lórúkọ rẹ̀ sẹ́ o? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ní ìmúra dáadáa sẹ́. Ní ìgbà kẹta, kí lórúkọ rẹ̀ sẹ́ o? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ẹwà múra o. Màṣáńdà bàkúṣà tó bẹ̀rẹ̀. Ní ìgbà kẹrin sẹ́, kí lórúkọ rẹ̀ sẹ́ o? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ní ìgbà keje, Ọlọ́run mi, mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀, ìyanu náà mo fẹ́ kó ṣe o. Wọ́n sọ pé ìyanu lórúkọ rẹ̀ sẹ́. Nígbà karùn-ún, kí lórúkọ rẹ̀ sẹ́ o? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Nígbà kẹfà, ó yá, kí lórúkọ rẹ̀ sẹ́ o? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Nígbà keje, Ọlọ́run, kí lórúkọ Jésù o? Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀ o, bàbá mímọ́. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá o, bàbá mi ló ṣeun, tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Yóò yá yá yá. Ìyanu lórúkọ rẹ̀. Ọlọ́run mi, ìyanu lórúkọ rẹ̀. Alágbára gíga bàbá. Ìyanu lórúkọ rẹ̀. Ọlọ́run mi sẹ́ o, ìyanu lórúkọ rẹ̀. Bàbá, bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun, tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Ló ṣe bẹ́ẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ó yá ó yá o. Ìyanu lórúkọ rẹ̀. Alágbára gíga o. Ìyanu lórúkọ rẹ̀. Ọlọ́run mi. Ìyanu lórúkọ rẹ̀. Ó bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun. Tẹnìkan kò lè ṣe. Ó yá o. Ìyanu lórúkọ rẹ̀. Ó yá ó yá ó yá ó yá o. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Adéyẹjú òde ọ̀run. Ìyanu lórúkọ rẹ̀. Jésù nìṣá o. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá o, bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun. Tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Mo gbàgbọ́ pé Ọlọ́run tá a pè níjà lónìí kò ní dákẹ́. Mo sì gbàgbọ́ pé ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Má doubt ní ọkàn ohun tó bèrè wàá rí.
Àmín Jésù.
Kó tó di next week Saturday, kó tó pé káàdúrà tó ṣẹlẹ̀ next week Saturday. Mo pé ọba tó rí Egypt kọjá, ètò mú ìyanu ṣẹlẹ̀, á tún rí kọjá. Gbogbo èèyàn gbà mẹ́ta, àdúrà mẹ́ta ni, jẹ́ ká gbàdúrà. Mo sì fẹ́ ká máa gbà gbogbo gbà. Olúwa, má jẹ́ n dààmú lórí ọmọ. Ẹni tó ń wá ọmọ, ó ṣà tó yẹ kó ti rí ọmọ tí ò tí ì bímọ, kò dáa. Wọ́n tó ti bímọ tó yẹ pé ó ti rí ọmọ yẹn ń ṣe jọlíjọlí báyìí ní ìsìn, wọn sá kiri, inú ẹ̀ ń dùn. Fọjọ́ ọ̀la wọn lé Olódùn, má jẹ́ n dààmú lórí ọmọ mọ́.
Gbogbo agbára tó ń dààmú mi, tó fẹ́ dààmú mi lórí ọmọ mi, gbogbo agbára tó fẹ́ dààmú mi, gbogbo agbára tó fẹ́ dààmú mi lórí ọmọ mi, Olúwa, jẹ́ kí agbára náà kó sọ agbára náà di asán. Má jẹ́ ń dààmú, má jẹ́ ń rọ́mọ sọkún mọ́, má jẹ́ ń rọ́mọ dààmú mọ́. Ní o àti wọ́n tó fẹ́ bímọ, tó táyé fẹ́ kó o fẹ́ kó rí bí yẹn, tó ń wọ́ ọmọ kiri yẹn, Olúwa, má jẹ́ ń dààmú mọ́. Ní orúkọ Jésù, ọjọ́ ọ̀la mi rèé, má jẹ́ ó bàjẹ́ níwájú mi. Ó yá, ó yá, ọjọ́ ọ̀la rẹ lọ́mọ rẹ o. Orúkọ Jésù, àti wọ́n tó ń wá tó fẹ́ bí, àti wọ́n tó ti bí, ohun tó sọ lórí ọmọ, má jẹ́ ń gbàdàmú ọmọ, má jẹ́ ó jẹ mí níyà, má jẹ́ ń sọkún lórí ọmọ. Ayé má jẹ́ pé ẹ má yẹ fílẹ̀ ẹ àárọ̀ òun mú tiẹ̀. Tá a bá kógi bá àwọn ọmọ rẹ̀ nísìnyí, yóò mọ sákiri ni. Ó ní kí ibẹ̀ kú ṣàtẹ́lẹ̀ àrà. Ó yẹ pé orúkọ, don't let me suffer over my children, don't let me troubled over my children. Àti wọ́n tó fẹ́ bí tí ayé sọ pé wọn ò gbà, ohun tó ń pè lórí ọmọ, má jẹ́ ń dààmú má. Olódùmarè, má jẹ́ ń dààmú má, má jẹ́ ń sunkún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kejì, ẹja gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ń dààmú mọ́. Arákùnrin kan, ó lọ sí school ni, ní nǹkan kan rọ̀lù ọmọ, ó ti wọ yunifásitì o, ní nǹkan ó bẹ̀ sọ, ó bẹ̀ ṣe bákan ẹ o, gbogbo ẹ̀kọ́ ọgbọ́n wá ṣọ́ọ̀ṣì, wọ́n gbàgbé orúkọ Jésù. Ṣùgbọ́n olùgbàlà Ọlọ́run náà tó ń ṣìyànú, ó wò sàn. Bẹ́ẹ̀ ni ẹni tó ti lọ, tó ti dàgbà, tó ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn yẹn máa fi ṣe ẹ̀, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹni tó rí ẹ̀ dẹ̀ pé gidi gan. Àní ẹ pé orúkọ Jésù. Gbàtọ́ lọ́n ṣìyànú, bàbá rẹ̀ wá kó wá dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì tó dúpẹ́, gbogbo àbá wọn dúpẹ́ ńjọ́ yẹn. Àní ẹ pé orúkọ Jésù. Olúwa, má jẹ́ ń dààmú mọ́ lórí ọmọ. Olúwa, ọmọ ẹni tó fẹ́ fọmọ jẹ mí níyà, ẹni tó fẹ́ fọmọ pamílẹ́kún ọmọ bẹ́ẹ̀ wọ òun wá ọmọ wọn fẹ́ kó bímọ, báwo ti bí, ẹni tó fẹ́ jẹ, tó fẹ́ fọmọ jẹ mí níyà, tó fẹ́ fọmọ pamílẹ́kún, Olúwa, má jẹ́ ń dààmú mọ́. Àmọ́ lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bó o gbúdọ̀ sunkún o. Gbogbo ìyá àti bàbá, ẹ̀ ní sunkún lórí ọmọ mọ́. Nípa orúsà tẹ́lẹ̀bà, gbogbo agbára tó fẹ́ fi ọmọ dààmú rẹ, Jésù, ó yá, dásí. Jésù, dásí, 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 dásí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Áńgẹ́lì ewé o, yẹ kọ́ mọ̀ mi dàgbà. Áńgẹ́lì ewé o, yẹ kọ́ mọ̀ mi dàgbà. Yẹ kọ́ mọ̀ mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa. Ó yá o, áńgẹ́lì ewé o, yẹ kọ́ mọ̀ mi dàgbà. Aṣọ olóòfẹ́ lè sìn má wọ̀rí. Áńgẹ́lì ewé o, yẹ kọ́ mọ̀ mi dàgbà. Áńgẹ́lì ewé o, yẹ kọ́ mọ̀ mi dàgbà. Yẹ kọ́ mọ̀ mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Áńgẹ́lì ewé o, yẹ kọ́ mọ̀ kó ní dàgbà lórí. Yẹ kọ́ mọ̀ mi dàgbà o. Áńgẹ́lì ewé o, yẹ kọ́ mọ̀ mi dàgbà. Jẹ́ kọ́ mọ̀ mi dàgbà kó wá ṣiṣẹ́ fún ọ. Óyá, óyá o, áńgẹ́lì ewé o, óyá, óyá o, áńgẹ́lì ewé o, bàbá, jẹ́ kọ́ mọ̀ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ mọ̀ mi dàgbà bàbá. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ mọ̀. Óyá, jẹ́ kọ́ mọ̀ mi dàgbà kó wá ṣiṣẹ́ fún Olúwa. Óyá, óyá o, áńgẹ́lì ewé o, bàbá. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ mọ̀. Óyá, gbàdúrà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ mọ̀. Óyá o, áńgẹ́lì ewé o. Óyá, dárúkọ ṣẹ́ o. Óyá, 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 láti kékeré tí láti àwọn kékeré. Óyá, wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà. Òní dàgbà mọ́, gbogbo ọlọ́mọ òní dàgbà mọ́. Gbogbo tó fẹ́ bímọ láyé ẹ̀ ní dàgbà mọ́. Lórúkọ Jésù. Òní sunkún lórí ọmọ mọ́. Ní orúkọ Jésù. Òní sunkún lórí ọmọ mọ́. Wọ́n dàgbà, wọ́n á ṣàṣeyọrí. Òní máa bójú ọmọ. Óyá, yá, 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 áńgẹ́lì, áńgẹ́lì ewé o, Jésù ni. Áńgẹ́lì Jésù, áńgẹ́lì ewé, áńgẹ́lì Olúwa ni. Óyá, yóò dàgbà. Áńgẹ́lì ewé o, òní Sọkún lórí ọmọ sẹ́ ooo. Yíyà káyì bọ́ọ̀lù sáyà níbi kàbíyù sáyà. Máa lọ bí ó bá bá bá. Ó yá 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 áńgẹ́lì. O ọmọ yẹn ò ní ṣàìsàn. Àtẹlẹ tó wà nínú, àtẹlẹ tó bí o ní kò ní ṣàìsàn, kò ní ṣàìsàn, kò ní ṣàìsàn, kò ní ṣàìsàn. Ní orúkọ Jésù, áńgẹ́lì èwe o, jẹ́ kó máa mi. Óyá óyá, áńgẹ́lì èwe o, jẹ́ kó máa, jẹ́ kó dàgbà, jẹ́ kó máa mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa. Ó áńgẹ́lì èwe o, jẹ́ kó máa mi dàgbà. Ẹ pe orúkọ Jésù ní ìgbà ní in last one. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, má jẹ́ n jìyà lórí ọmọ àti àgbàlagbà wọn àti réńké àti lè tó wà nínú àti lè tí mi tí ìbí tó ń bọ̀. Má jẹ́ n dààmú, má jẹ́ n sọkún lórí ọmọ. Ọjọ́ ọ̀la mi má jẹ́ ó bàjẹ́ wájú mi. Ọjọ́ ọ̀la rẹ lọ́mọ rẹ tó o fẹ́ lọ kókó kó ọmọ kó rọ́mọ kó lẹ́yìn kókó máa bẹ kó continue títí ẹ fún ọ. Ẹ porúkọ Jésù, má jẹ́ n jìyà lórí ọmọ. Ohun tó ń pè ní ọmọ láyé, má jẹ́ n sọkún. Gbogbo agbára tó fẹ́, alágbára tó fẹ́ bá náà mi jẹ́ lórí ọmọ mi, alágbára tó fẹ́ fọmọ mi dààmú mi. Arábìnrin tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn ní Nàìjíríà yẹn, nǹkan ṣẹlẹ̀ o lójú rẹ̀. Ah, ẹ ẹ ẹ mo gbàdúrà kí Ọlọ́run kó wọnú ilé yẹn lọ, kọ́lọ́run kó wọ ẹ̀sìn wa wo wọn lọ́mọ yẹn ń gbà, wọn ló ń gbàwẹ̀ àbẹ́ mo gbọ́ sórí àìgbẹ́ ó ń gbàwẹ̀. Ah, Ọlọ́run má fa ìgbà Sátánì, má fa ìgbà. Ẹ pọ orúkọ Jésù, Ọlọ́run lànà ìgbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, má jẹ́ n dààmú má. Olúwa, má jẹ́ n dààmú lórí ọmọ o. Fọ̀rọ̀ ẹ lọ́lọ́run àti kékeré tó ń sá kiri tó ń rá, àti kékeré tó sì rá, eléyìí tó ti bì, má jẹ́ àti eléyìí tó ti dàgbà. Màkúrà bàkà sàtà ní kàpá jẹ́ wọnú májẹ̀mú àṣeyọrí lọ pẹ̀lú ọmọ lórí ọmọ láyé. Jẹ́ wọ́n bá mi dá májẹ̀mú àlàáfíà lórí ọmọ mi láàárọ̀ yìí, lórí àwọn ọmọ mi gbogbo. Bá mi dá májẹ̀mú àlàáfíà, bá mi dá májẹ̀mú àlàáfíà. Tí Abrahamu bá gbé Isaac sí, má jẹ́ gbé tèmi sí o. Ní orúkọ Jésù, nìkan bá kú sọtọ́ bẹ̀rù sẹ̀kẹ̀, má jẹ́ dààmú lórí ẹ̀, má jẹ́ sunkún. Ò ní sunkún lórí ọmọ, ọmọ rẹ ò ní dààmú. Wọ́n á gbà kí kò yọjú sí àwọn ọmọ rẹ. Olúwa, dá iṣẹ́ wọn dúró. Olúwa, bà iṣẹ́ wọn jẹ́. Olúwa, dá iṣẹ́ wọn dúró. Àríjọ àríyọ̀ lọ́mọ, ọmọ rẹ yóò múnú rẹ dùn, bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórí ọmọ ẹ̀ ní dààmú má, ẹ̀ ní dààmú má. Àgbà tó ló fẹ́ bọ́ ọmọ jà, tó ló fẹ́ bọ́ ọjà lórí ọmọ kó wà ẹ̀fílẹ̀ máa bá yà ẹja, àwọn ọmọ ẹ̀ máa fi bàjá ẹ̀fílẹ̀. Ẹnikẹ́ni náà, Olúwa kó rọ́ọ̀lù wá, Olúwa kó dìgbò lù wá, Olúwa kó dìgbò lù wá. Ogun ìran kó parẹ́, ogun ìran kó parẹ́, ogun ìran kó parẹ́, ogun ẹ̀jẹ̀ kó parẹ́, ogun ìran kó parẹ́, lórí ọmọ kó parẹ́, lórí ẹ̀rẹ́ kó parẹ́, kó parẹ́ lórí rẹ̀. Àní dààmú lórí ọmọ, òní sọkún lórí ọmọ, òní báyìí lórí ọmọ, òní lọ́mọ rẹ̀ sunkún, òní lọ́mọ rẹ̀ sunkún. Ah, màmá kan mo wà mẹ́ wọ́n bí sẹ́kọ̀ọ́ gbọ́jọ́ ọmọ mi, ọmọ mi ọ̀. Bẹ́ẹ̀ ni lójú ẹ̀ ọmọ yẹn lọ. I was looking, I was there. Ó gbá ojú ọmọ yẹn, kò sí kan tó lè ṣe mọ́. Ọmọ yẹn sick, ó gbá ẹwọ́n ọmọ mi bó ṣe rí o. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, àmì sunkún lórí ọmọ.
Àmín Jésù.
Àtìlẹ̀ tó ń bọ̀, àtìlẹ̀ tó ò tí ì bí, àtìlẹ̀ tí wà bí, àtàwọn tó ti dàgbà láǹgbá ni ní kékeré ni gbogbo pátá, ò ní sọkún.
Àmín Jésù.
Ò ní rí ìbànújẹ́, wàá rí ayọ̀ rẹ, inú àtò, wàá rẹ́rìn-ín, wàá rí ayọ̀ rẹ, inú àtò, wàá rẹ́rìn-ín.
Jésù.
Ẹni tó bá kún fẹ́ fọwọ́ kan mọ́, idà ọ̀run kó mú mọ́lẹ̀. Ẹni tó lóun fẹ́ fọwọ́ kan mọ́ ẹ, ẹnikẹ́ni tó lóun fẹ́ fi ọmọ bá ẹ jà, àwọn ayáwó síbẹ̀ ọmọ jẹ́ kí fọmọ bàjá, jẹ́ kí fọmọ dààmú ẹ̀, torí pé wọ́n kọjọ́ ọ̀la rẹ nìyẹn. Bí ìyá kíkà pírí sáyẹ̀ tàyà ṣàdómi kò ṣàkàbọ̀ bẹ́ẹ̀ kí ilẹ̀ bàkú bẹ̀rù kàpá níbi kí òun àkọ́kọ́ lù wá, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọmọ bọ́ lọ́wọ́ èkó, ọmọ bọ́ lọ́wọ́ ìdààmú, ìwọ náà bọ́, wà á jẹ wọn láyé, bẹ́ẹ̀ ni ó sì rí. You will not suffer in the name of Jesus. The Lord will protect your children. He will secure them. So shall it be. In Jesus' name we pray. Amen, amen, amen. Lórúkọ Jésù, hallelujah. Mo ní gbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe ìyanu. I believe God is going to do something. By next week, we're going to have a testimony.
Amen.
Jésù tó ní agbára ká fọ̀rọ̀ lọ lérè. Mo fẹ́ kó lè dákẹ́ lórí ìtẹ́ kó máa wò.
Mo kò ti rán àwọn áńgẹ́lì ẹ̀ jáde sí ọ.
Àmín.
Mo nígbàgbọ́ ti rán àwọn áńgẹ́lì ẹ̀ jáde sí ọ láti wá fọwọ́ ka ayé ẹ̀. Ìwọ retí wọn, welcome wọn dáadáa o. Welcome wọn dáadáa. Mo kò ti nígbàgbọ́ ti rán áńgẹ́lì ẹ̀ Ọlọ́run sílé rẹ̀. Welcome wọn dáadáa. How do you welcome it? You worship, you serve him, you love him. Tàbí kò sá fún ìjà, sá fún ohun tó lè mú ẹ nǹkan tó worship. Ó ti rán àwọn áńgẹ́lì ẹ̀ wá, àwọn áńgẹ́lì rẹ̀ wá, wá tọ̀ wá, worship, praise the Lord.
Hallelujah.
Ẹ fà ẹ welcome wọn dáadáa. Abraham welcome àwọn áńgẹ́lì yẹn náà, ètí Jésù jẹ́ ẹ̀kan lára wọn. Mo sọ mo ní Jésù ó jẹ́ ẹ̀kan lára wọn. Jésù wà lára áńgẹ́lì yẹn lọ́jọ́ yẹn tó tọ̀ Abraham wá. Ó fún jẹ, ó fún lóúnjẹ jẹ, ó ṣe gbogbo ẹ̀ fún, ó tọ́jú ẹ̀. Ó ní ìyàwó ẹ̀ ńkọ́? Ó ní ó wà lẹ́yìn bẹ́ẹ̀. Jésù ló ń sọ̀rọ̀ ọjọ́ yẹn. Theophilus of Christ. Jésù ló ń sọ̀rọ̀ ọjọ́ yẹn. Ìyàwó ẹ̀ ńkọ́? Òun sọ pé Jésù wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé Abraham orí mi, inú ẹ̀ dùn pé ìwọ 33 years old boy, báyìí Abraham ṣe rí ẹ? Ó nínú ẹ̀ dùn jọ tó rí òun. Ó ń sọ ìtàn ọjọ́ yẹn fún pé mo wá bá Abraham ńjọ́ yẹn, bàbá ẹ tẹ́ pé ń bàbá yín, mo wá bá inú ẹ̀ sì dùn jọ yẹn, ó welcome mi. Welcome that Jesus. Ó ti rán àwọn áńgẹ́lì ẹ̀ wá. Ẹ dẹ̀ máa rí o, bí Olúwa ti ń bẹ, ẹ̀rí yóò pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Àmín Jésù.
Bí Olúwa ti ń bẹ, ẹ rí ìyanu.
Àmín Jésù.
Bí Olúwa ti ń bẹ, yóò sì fọwọ́ agbára rẹ̀ hàn.
Àmín Jésù.
Gbogbo wa á sì gbé Ọlọ́run ga.
Àmín.
Bẹ́ẹ̀ yóò sì rí.
Àmín.
In Jesus' name we pray. Amen. Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Amen.
Thank you, Jesus. Ẹ ká fi wákọ̀ pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. Ọ̀la ní Sunday àbí? Okay, we have our service tomorrow on Sunday. If you don't have a place to lọ, you can join by 10, 11 a.m. our service online. And also if you have your church, go to your church. I encourage you to do that. Ẹ lọ sí church you and serve. Go to your church and serve. Praise the Lord.
Hallelujah.
Ibi tó ní ìbùkún wọn tí èèyàn tó lè ṣe mọ́ fún Ọlọ́run nìyẹn. Give your service to God. Do that. And also on Monday night, 12:30, we come back again and make sure you be a blessing by sharing these to others. And also, if you want to be a blessing, be a blessing. If God has put in your heart to be a blessing, it's okay. To support the work of God, it's okay. Ọlọ́run will reject it. Ọlọ́run will reject it. Hallelujah.
Amen.
Praise the Lord.
Hallelujah.
And I know the Lord Jehovah God will do. And also, I've been thinking for those in London because we only have in September, we have a program. So I want to do it on internet. Let's see how it's going to work out. So for those in London, let me say Europe, Europe, Europe journey, because ó yẹ ká wà ní France lọ́dún yìí, ká wà ní Ireland, níbo ló ń ká tó lọ? UK. Ṣùgbọ́n bàbá ní kẹ́ máa UK rẹ̀ sínú ilé. Hallelujah.
Amen.
Praise the Lord. So by God's grace, we're going to have that section just to mark it. And I know that the Lord Jehovah God will do great things. Also in Nigeria, let me add, because our Nigeria not múra, so let us know we're going to do that for that. And I know that Lord Jehovah God, ọba tó ní jáde síta máa lọ, àfọwọ́ agbára. Ó ti bẹ̀rẹ̀ lónìí. I believe God for something great. Òkúta tí ayé gbé sí ojú ọ̀nà, Jésù fẹsẹ̀, ó kọ̀ fẹsẹ̀ tì báyìí dànù. Ẹ̀yin Jésù gbogbo fún. Mo ní òkúta tí ayé gbé sójú ọ̀nà, ẹsẹ̀ báyìí ó kọ̀ push ẹ̀ dànù. Á lẹ̀ kí mò ń sọ̀rọ̀ àbí? Ó kọ̀ fẹsẹ̀ tì kíní ẹ̀ báyìí. Hallelujah. Wàá rí pé ọ̀nà ńlá, ẹ̀rù á bà ọ́, wàá sì máa pé Ọlọ́run lágbára. Mo ń sọ fún ọ, mo ń sọ kankan fún ọ. Jésù, òkúta tí ayé gbé sójú ọ̀nà, ó fẹ́ ẹsẹ̀ báyìí, ó kọ̀ fẹsẹ̀ gbá báyìí. Ọ̀nà sì là, wàá sì mọ̀ pé òní Ọlọ́run. Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní o. Òkúta tí ayé gbé sójú ọ̀nà, ó kọ̀ ẹsẹ̀ ló kọ̀ fi mọ, ó fẹsẹ̀ wọn. Ọ̀nà sì là, wàá sì mọ̀ pé òní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Thank you for coming. Hallelujah. Make sure you subscribe to YouTube channel. You subscribe to YouTube channel. Subscribe to Akoko Ayomi. Follow on Akoko Ayomi. Follow on Showers of Blessing. And follow on Festus Akindele. And download the Showers of Blessing. Download Akoko Ayomi Radio. So I told us why, because sometimes we will have issue. Everybody will be able to know. You will not miss anything.
Amen.
You can log on Showers of Blessing. You can log on Akoko Ayomi on YouTube. So, and you can join on the phone. For those in America, you can join on the phone. And I know Jehovah God will do great things in your life.
Olúwa, ohun tó ti ṣe lónìí, jẹ́ kó di mímọ̀. By tó tó di next week, Ọlọ́run lè ní sí next week, ọjọ́ méjì mélòó ni? Sí 7 ni, 7 days. Sí ọ̀la, ọ̀la gángan kò pọ̀jù fún ẹ. 7 days kó tó di next week Sunday, Saturday, 7 days ni. Ìwọ tó rí Egypt kọjá ní ọjọ́ kan, gbogbo Egypt mì tìtìtìtìtì. Ah, 7 ni kó tó di next week. Ohun tí àwọn èèyàn ò tiẹ̀ lérò rí láyé, ibi tí wọ́n tiẹ̀ fi ọkàn sí àti ohun tí wọ́n tiẹ̀ fẹ́, mo fẹ́ kí ìwọ Jésù àmì rìn kọjá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Àmín.
Rìn kọjá bẹ́ẹ̀.
Àmín.
Àwa sọ pé gbogbo ògo á ṣe kíni? Á jẹ́ ti ìwọ Jésù.
Àmín.
A sì sọ nípa orin náà. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Gbogbo ènìyàn, ẹ gbọ́ mi. Tí bá ti tá bá ti lọ, mo fẹ́ kó o forí balẹ̀, kó sọ pé, "Jésù, mo forí balẹ̀ fún ọ, alágbára ni ọ́." Kí ni mo sọ?
Jésù, mo forí balẹ̀
Jésù, mo fi orí balẹ̀ fún ọ, alágbára ni ọ́. Jesus, I bow to your lordship. You are powerful God. You are the powerful God. That's what I want you to do it. Say, "Jesus, I bow to your lordship because you are the most high," no matter you want to call him. Mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀, mo fẹ́ kó forí rẹ̀ kó filẹ̀ fún Jésù. I bow to your lordship. Mo forí balẹ̀ fún ọ, alágbára ni ọ́. O kó wà lè forí balẹ̀ fún kó nígbà dídé jọ, á gbé ọ dìde pẹ̀lú ìyanu. Èmi tí mo wúwẹ̀ fún ọ ni o ò lè forí yẹn balẹ̀ fún kó má nà ọ̀rọ̀ fún ohun ìyanu. Ìdìde rẹ tó bá ti kó lórí forí balẹ̀ fún yẹn, ó ti gbé ọ síbi tó yẹ kó wà láyé. Kò sẹ́ni tí ó gbé ọ kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù lọ wa. Àmín, àmín. Thank you for coming and thank you, Brother Yomi. Hallelujah, hallelujah. And the supporter. God bless you. Hallelujah.
Amen.
God bless you, everyone. God bless you. God bless you. God bless you, everyone. Thank you. Thank you. Bye bye.
Ọlọ́run wa sọ pé.